Kí ló ṣẹlẹ̀?
Aláyé face front jọ, àló ń gbáṣẹ́. Ah, tí ò kí n tọ́jú ara ẹ ni.
Ah, kí ló mean by pé mò ń gbà?
Will you shut up? Ah, mo ń bá ẹ sọ̀rọ̀ rẹ sọ̀rọ̀. Ah, gbogbo owó tó ń gbà lọ́wọ́ mi ò lè ra wọn. Cream tó wà òkè tó àpò àtọ́jú ara ẹ. Ó dẹ̀ mú.
Fi kí ní ìsìn náà fi sí i. Ah, ah, ah.
Ìjọ kò wọ́n jù báyẹn náà lọ. Àní kò máa tọ́jú ara ẹ sẹ́, ò ń gbá. Ah!
Máyọ̀, Máyọ̀, Máyọ̀.
Máa yọ nísìnyí.
Fi sí, fi sí, fi sí. Oh yes.
Mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, kí ni ẹ̀ òórùn yẹn pọ̀. Ah, kí ló ṣẹlẹ̀?
Ah, má jẹ́ ká stop ní ọ́fíìsì.
I'm just, mo kàn manage ní omi wà ókè.
Ọṣẹ, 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 ọṣẹ lọ, ọṣẹ lọ.
Wá, má lè pa, kí ló ṣe ń pariwo náà? Kí ló ṣe? Secretary mi wà lára mi.
Kí ló dé? Kí ló dé náà? Wọ́n ti come now.
Excuse me, are you supposed to come? Ah, jọ mi mo náwó náà, kí ló ń ṣe? Òun náà jọ jẹ́ kí n lọ toilet.
Àǹtí, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù mà, wọ́n lálejò wọn ní fẹ́ ṣe tán. Ẹ ní sùúrù.
I'm going inside.
Ah, ah, Ṣé fẹ́ gbaṣẹ́ lọ́wọ́ mi ni?
Kí ni? How many hours máa máa dúró? Ta ló wà ní ọ́fíìsì yẹn tí mi lè wọlé?
Ẹ jọ̀ọ́, ẹ wá máa lọ mà. Ẹ jọ̀ọ́. Ẹ wá máa lọ. Máa pe security sí yín o.
Jọ wá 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 wá, lọ má bínú pé mo ṣe ń bọ̀ wá láti ọ́fíìsì ẹ̀gbọ́n ẹ̀.
Okay.
Ẹ̀ wọ́n dẹ̀ jẹ́ kí n rí wọn, ta ló wà ń bẹ̀?
That's not my own business now. Kí ni?
Ó ṣe ń ṣe báyìí, ah, ó ṣe ń ṣe báyìí. Ah, ṣé ìlàjọ mọ́ra ni? Ta ló wà ń bẹ̀?
Ẹ nǹkan náà àwọn màtẹ́tẹ̀ náà ló máa wà bẹ́ẹ̀ náà.
Tẹ́tẹ̀ bíi ti bá wo? Ta ló wà ń bẹ̀ gangan? Ah, ó dẹ̀ ń wùwà báyìí, calm down jàre. Ah, ta ló wà ń bẹ̀? Ó dẹ̀ sọ̀rọ̀. Ah, ẹ.
Ṣé ni tó wà lọ? Ẹ ti jọ wá bírì náà.
Àtijọ́ wa ta ni?
Ah, ah, ẹ ti jọ wá náà lọ́jọ́ bẹ́ẹ̀ di bọ̀dá mi. Láìkẹ́ tóbi mẹ́rin báyìí lọ́jọ́ yẹn tí bọ̀dá mi gbé ń jáde.
Describe ẹnìyẹn gan, báwo lẹnìyẹn ṣe rí gangan gan?
Ó light in complexion, ṣe mọ̀, ó slim díẹ̀, so ó dẹ̀ láyà.
Ṣé kìí ṣe nǹkan tí mo rò?
Mi mọ̀ dẹ́ ń rò.
Ṣé kìí ṣe nìyí?
Oh, that's the person.
Kẹ́mi.
Kí ló fẹ́ ṣe? Ah, nǹkan tí mò ń sọ eléyìí o. Rẹ́sítì ìfẹ́ dá yín lóhùn eléyìí o. Ṣé fẹ́ wọlé ẹ fẹ́ lọ kó bá mi lọ́dọ̀ bọ̀dá mi ni?
Ẹ láti ìgbà wo sí Kẹ́mi? Fẹ̀yìn.
Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ gbà mí nìyẹn, later ẹ máa sọ, ẹ máa sọ̀tẹ̀ láàárín àyà máa lọ mórí pẹ́ntì lọ rẹ́dì náà, so ẹ máa rí, ẹ máa lọ.
Ó ṣe.
Ẹ gbọ́.
Ó ṣe.
Ẹ máa wá sí ìṣá. Ṣé fẹ́ lọ kó bá mi ni? Mo sọ update fún yín sìn, ẹ dẹ̀ fẹ́ lọ cast update. Bọ̀dá mi náà o, bọ̀dá mi ń kanra o. Máa padà jà káàntì yín.
Orí ẹ̀ ti dàrú. Orí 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 ẹ̀ orí ẹ̀ orí kò ya wèrè gan, ó stupid.
Báwo làwọn ọmọ ṣe máa béèrè oúnjẹ lọ́wọ́ ẹ̀ tí wà ní kí wọ́n gbà lọ́wọ́ mi? Kí ni ìwúlò tiẹ̀? Kí ni tiẹ̀? You're very stupid. Kí ni ṣe? Kí ni ṣe? Kí ni ṣe tiẹ̀? Get out of this place.
Daddy Tolú, kí ló ṣẹlẹ̀?
Tí kí ni fi ṣẹlẹ̀?
Tẹ̀lé ẹran ogun mọ́ ìyàwó yín. Àwọn ọmọbìnrin oúnjẹ lọ́wọ́ yín, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí nínú ìyàwó yín.
Jọ, kí ni problem tiẹ̀ pẹ̀lú yẹn?
Problem.
Tó wà ókè tó lágbà tí mo ti wà nù léyìí. Ṣé ni pé mi kì í bẹ́yìn tenant ṣeré? Mi kì í bá yín ṣe. Mi ò fẹ́ problem ni. This is my wife. I'm trying to correct her. Orí ó ń ya wèrè, mo rẹ̀ ń train ẹ̀. So get out, kó padà sí ibi tó ti wá.
Ṣé ẹ̀ mẹ́ǹtì ni? Ah, ṣé wèrè ń ṣe yín ni? Mo ṣe nǹkan ìdájọ́ èmi kò ń dá sí yín bóyá ẹ̀ lè máa ní obìnrin kí n máa wò yín náà.
Sórí ilé ìpèsè.
Ṣé mi mo máa ṣé wèrè lè ṣé òkú mo ṣé láti jẹ́ ṣe òkú mo fẹ́ gbélé ṣé mo ta. Wèrè ń ṣe yín ni èmi jẹ́ ìyàwó yín. Àbí àǹtẹ̀ ẹ̀yin náà dìde, ẹ̀yin náà dìde jàre. Ọlọ́run ní fìyà jẹ yín, ẹ dìde, ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin náà dẹ̀ dúró sínú ilé yẹn dẹ̀ ń ná yín báyìí. Ah, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ àǹtí, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run ní fìyà jẹ yín, Ọlọ́run dìde. Mo máa mú mọ́mí ẹ lọ ní ilé. Ah, ẹ pẹ̀lẹ́.
Baby, jọ, ó dẹ̀ má fi mi sílẹ̀, jọ, ṣàánú mi.
Ta ni baby ẹ? Mo ti ní mi ò like nǹkan tó ń ṣe. Gbogbo aládùúgbò àkọ́ máa wò pé kí ló tó ti kúlẹ̀ báyìí.
Àwọn dìgbòlugi wo ni wọ́n tó wá ń pa ìwo tí wọ́n ń sanra wọn jẹ ní báyìí?
Àwọn ará àdúgbò mọ̀ wá papọ̀.
Mo ní mi ò ṣe, mo ní mi ò ṣe mọ́. Ṣé wọn náà rántí aṣọ tó ra fún mi? Ṣé mo pé mẹ́ta lọ sanwó ẹ̀fà láṣọ?
Nǹkan tápára mi ká ni.
Sórí mi ò ṣe mọ́. Ah, a ní mi ò jẹyà, mi ò bẹ́ẹ̀ jẹyà mọ́. Kí ni tàbí kí ni kí ló fẹ́ fa gbogbo ilé báyìí?
Ó máa padà dà fún wa. Ó ṣàmọ̀ pé mò ń kọrin, mo dẹ̀ kàwé.
Ó kàn jọ́lá ni ọjọ́ ọ̀la ẹ̀, Ọlọ́run mọ̀ gbọ́. Mi ò ṣe dídé wà jẹ́ kẹ́ni tí ò yẹ kó bá yàn dá sọ̀rọ̀ kó mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ ń bá ní mọ́wòrán ẹ̀yin méjèèjì, wọ́n ò fi ṣàwátì.
Nígbàgbọ́ nú mi, jọ, ṣàánú mi, má fi mi sílẹ̀.
Mi ò ṣe, ah, mi fi dìde bóyá mo ti gbọ́ dìde ná, tẹ̀ kọ́kọ́ dìde ná.
Oṣù ọ̀ baby.
Mi ò ṣe, mi ò ṣe, ah, ó ti sú mi. Mo future bright, future bright ni ò bright látọjọ́ ẹ̀. Ṣo fẹ́ fìyà pa mí ni?
Ṣe sùúrù pẹ̀lú mi.
Ah.
Kí n wá máa lọ.
Sórí tó bá pẹ́ ń bì báyìí, baby mi máa gbé limousine.
Ah, baby, ẹ̀ bí báwo lẹ́nu gbàwo sí gbàwo, má ṣe báyìí fún mi.
Wà á pẹ́ ń bẹ̀. Ọlọ́wà máa lọ, ó ti sú mi jọ̀ọ́, ó ti sú mi. Wọ́n náà wo skin mi náà, wo àwọ̀ mi, wo gbà tí ṣé bóyá rí nígbà tí mo wà pẹ̀lú ẹ̀.
Ó sì máa padà dà fún wa, ṣe sùúrù pẹ̀lú mi.
Tó bá ti dà fún ẹ, kó padà wá, but for now mi ò wà interested mọ́.
Kí n padà wá, kémi máa lọ lẹ́nu ẹ.
Má máa lọ, tó bá dẹ̀ lọ, máa dẹ̀ lọ fún ẹ. Baby, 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 lẹ́yìn ọdún kelo.
Ó máa padà dà fẹ́mi náà.
Ẹ wá bọ̀dà Súràjù, ọlá ọmọ ọlọ́lá tọ́lá ò tí ì yẹ, tọ́lá rẹ̀ ò tí ì dé. Ṣé torí pé ganan bọ́n sọ pé òun ò ṣe mọ́ lójú ọmọ òwú báyìí tó wà ń sunkún bí egbére tí wọ́n gbẹ̀rí lọ rẹ̀, tó ṣe irun àgbọ̀n bíi kókó èbó elétí takété bíi ṣọ́ọ̀ṣì oko etílé, wàhálà mọ̀ ti dé ẹgbà mẹ́. Abẹ́ ìwà àgbà mí ní èmi lóde lórí póbìnrin sọ fún ọ pé òun ò ṣe mọ́ lọ wá ń hu báyìí. Sáwọn òbí rẹ̀ mọ́ ń lé sápá àwọn òbí mọ́. Yìí sún ọ̀ pé bo wọ́n mọ́ o, bó ń lé yín. Ọ̀nà sàlẹ̀ ń bì. Mo nídìí láti délé yín kí n sọ fáwọn pẹ́rẹ́ǹtì rẹ pé n ò bímọ. Odidi gédé Ọlọ́run lọ́wọ́ ṣàgbákò ẹ̀sìn ẹkún báyìí, lọ́wọ́ ń sunkún bí ọmọ tí ìyá rẹ̀ ń tóògì lórí sátìtì ẹ̀ wá ta láyé ẹ̀ wá yẹn rẹ̀ báyìí. Ẹ̀yìn mo fẹ́ bọ́ sòótọ́ rẹ̀, etí èwo lọ fi ń gbọ́rọ̀ nu méjèèjì tọ̀ lọ́n bú ọ. Mo dáràn. Abẹ́rẹ́ rí bí ṣíṣe ń ṣe bí ẹni pé wọ́n mùsùn ní pa lọ́jọ́ súná rẹ̀ lọ tó wá ń ṣe bí dèdè rẹ̀. Ẹ̀yìn lọ wá ń ṣe bí fọ́kọ̀ mu sàáfà. Ọlọ́run ló ní ọmọ lóṣù 9 nù mọ́mì rẹ̀, àbí Ọlọ́run ló ní ọmọ lójú bẹ́ẹ̀ gan lọ tó bá lọ lé lọ tó bá yẹ pé ọ lo 9.5 months ní yàsí ọba ya dèdè rẹ̀, ọba ya dèdè rẹ̀ ní. Súnmọ́ mi, mo fẹ́ advice rẹ ni kí n bọ́ sòótọ́ ọ̀rọ̀. Sọ̀ ń gbọ́ mi, ìwọ náà lọ ṣiṣẹ́, kò yẹ báyìí. Tó o bá ṣiṣẹ́ tó o mẹ́ni tèrè èjì tèrè mọ́ra wọn tó padà wà òkè fún wọn náà, ọ̀rí ọ̀rọ̀ obìnrin tó dáa ju ọmọ ẹ̀gàn náà bọ́ tó ń ti torí ẹ̀ sunkún káàkiri. Ọmọ tó yẹ pé bó ṣe wà yẹn, ó bóra, ó lo kírìmù ni, ọmọ dúdú ni. Ọ̀rí inú súrà rẹ̀ pọ̀, ọmọ dúdú ni, kì í sọ ọmọ gidi. Tó o bá ṣiṣẹ́ tí wọn náà lọ ṣiṣẹ́, tó o bọ́ sí kinní bẹ́ẹ̀, tó lọ rè ń ta iclan phone ń bẹ́ẹ̀ wá. Mi ò tí sọ̀rọ̀ tó mọ́ tí mò ń sọ sọ́ọ̀fẹ́ gbọ́rọ̀ láà olórí burúkú ti jẹ́ mọ́ swẹ́ẹ̀sì. Ọ lè ta trip jín Ṣe sùúrù mọ́ bọ́ yìí tí advice rẹ tán. Máa bọ̀ jẹ́ ń bọ̀ sọ̀rọ̀ à ayé ẹ ti bàjẹ́ alágbàkó ẹlẹ́sìn. Ọlọ́run bá ń gbẹ̀mí lẹ́nu rẹ bá ṣe ń dààmú mi yìí o, tí mò ń fi gbogbo kásán tọ́lọ́ ń bò mí, tí mò ń fi advice rẹ tọ́ọ̀sì dúdú ọ̀dùn gbọ́rọ̀ lẹ́nu mi àti wọ́n àti ẹ bẹ́ẹ̀ ṣe ń dààmú mi tẹ́ jẹ́ mọ́ fòrò tí mò ń fòyà lórí ọ̀rọ̀ yín. Ọlọ́run bá ń dààmú yín ni o. Ẹ Ọlọ́run bá bẹ́ẹ̀ ṣe wà ẹ̀sìn ni ó ṣe ẹ̀yin olórí ibú ọmọ aláyérún bí aṣọ ọdún akọ̀ yìí sì jẹ́ mọ́ fẹ̀ fún lórí tí ò ní ètò mọ́ mo wà ẹnu à ń lọ nínú ilé.
Ṣólí ò lè ṣe lẹ́yìn ni.
Ṣé náà má ló ń kí o?
Wọ́n ló máa dànù lórí mọ́mì tó bá délé.
Wèrè ṣe ń gbọ́.
Wà á nọ́mà ni wà á dún nọ́mà ni wà á fi sí nọ́mà ní sẹ́. Wọ́n ló máa dànù lórí mọ́mì tó bá délé.
Tọ́lá máa fọ́kí nọ́mà, fífi nọ́mà, tú nọ́mà, kó dẹ̀ kán
sí nọ́mà ní sẹ́.
Ọdún gbà.
Ọdún gbò.
Ọdún gbògbògbò.
Ṣé nọ́mà?
Ọdún gbẹ̀ngbẹ̀.
Kí ló ń ṣe ẹ́?
Ọdún ṣàràṣà.
Ṣé nọ́mà?
Ó yá pure water.
Ọdún.
Pọ̀.
Ọdún ìfúgbà jọ ẹ pọ́n mi fún ẹ̀rẹ̀ sí.
Kí ni àdírẹ́sì tí yín kílẹ̀ wá ká?
Mo ní mo fẹ́ fún ẹ̀rẹ̀ sí.
Mọ́lẹ́jà filẹ̀. Eégún sóde lónìí. Dákun, ṣé tí wọ́n bá sá ọ málámálá tí wọ́n sọ ọ sí wẹ́wẹ́ sọ òkúnnù tòròmọ́gbèdé bí kò rẹ̀ nẹ sí ó yá wèrè ni.
Ṣé ìwọ fún ni ní ọ̀tọ̀ fún ìwọ ni ní àbí àwọn ní ọ̀tọ̀ fún ẹ̀ní?
Nìkíni tó wò rí òbá ká ní ọmọ bèrè kí ayé.
Ṣó wáìnì ọ̀gá mi ni?
Mẹ́ta fúnra ẹ̀ mẹ́ ìwé mẹ́ta mo ń gbẹ́ fún ìbọn lé.
Ìwọ àti ta ni? Irú ta ni mẹ́ta? Sóòrí mi ni sóòrí dúró ni. Ṣé wíwo ni ní òtó wo ni àbí wòyàn ni òtó wòyàn sọ fẹ́ kú sá? Ìwọ àtàwọn ta ni?
Ó kọjá yìí lọ́wọ́ kúrú.
Ìkọjá yìí Orí kẹ̀kẹ́.
Wọ́n ti rí míkírà tó gbé gígẹ́ dúró nílé lérí fún bọ́bọ́ yìí ó padà fún ọ.
Kò tí fún kẹ̀kẹ́ tí mi kàn bá gbẹ́ fún mi mo lè gbádùn títí máa fà gbẹ.
Pẹ̀lú orí ibú lọ, ẹnu òsì sọ́run.
Olórí ibú tiẹ̀ ṣé babalaba bá rẹ lè fi míkírà gbé gígẹ́ dúró ní ọmọ òsì.
Kò tí fún kẹ̀kẹ́ tí bàbá mi ọba lè gbẹ́ fún mi kàn mo lè gbádùn títí fà gbẹ.
Gbogbo tí ó pa yín tí ó ti kú pa yín kékeré wọn lẹ́ẹ̀
Máa wá kí. Olórí ibú kó sì lọ́kọ̀ pàṣẹ fún jà lọ. Aláṣẹ ká bẹ́ sún ẹ fún ọ. Ó di mẹ́rin tó mú o. Ká mọ̀ ká o. Kò ní bí wọ́n sí anybody bí o. Ó di mẹ́rin tó mú o.
Kẹ́ ẹ tó kó bí ẹja yanjú owó. Kẹ́ ẹ tó kó bí
Lákùnrin ní sórí ibùdókò.
Torí tí n bá fẹ́ ṣàkáǹtì fọ́gà tèmi lálẹ́, ọ̀gá mi ò gbà láàyè o. Ó gbà láàyè wèrè tẹ̀sẹ̀ yóò bọ́gà tèmi àbí o.
Mo sọ pé mo mọ̀ tún kù sí lójú ìláìkì rẹ̀. Ìláìkì rẹ̀.
Àjọ wà ní ó ti mọ bó ṣe máa ń lọ.
Gbogbo owó ń tẹ́ mu dà, gbogbo fẹnu já tó mu sóòká ni.
Ó ti mọ̀ pé mo ti pẹ̀lẹ́, mo gbọ́dọ̀ pẹ̀lẹ́ sí máa lọ ilé.
O fẹ́ pẹ̀lẹ́ sí mọ́ lọ ilé, o fẹ́ jáde lékú lọ.
Ẹ dákun ẹ sanwó, ẹ jọ ẹ sanwó lápá bí torí ọ̀gá tèmi ò ní gbà kókó kò ní gbẹ́jọ́ lálẹ́ o.
Lórí ibú ọ̀tá. Ìwọ àti ta ni? Bá ń kó owó mi bí mo ṣe sọ fún ọ.
Èrì mi ló kun.
Bá ń kó owó mi fi báyàn sí ẹ, bá ń kó owó mi.
Èrì mi ló kun.
Ó dà kó o fẹ́ sí èrè sá. Gbàgbọ́ bàtà ẹsẹ̀ rẹ̀, ó dà ó yá wèrè sá. Ó yá wèrè sá. Ìwọ àtàwọn bá ń kó owó mi. Bá ń kó owó mi.
Hello? Báwo ni? Ah, kí tún ni Fẹ̀yìntọ́lá ṣe báyìí?
Ìyá ọkọ mi, ìgbájú ìgbámú ni. Anytime báyìí, ìgbájú ìgbámú ní Fẹ̀yìntọ́lá máa fún mi. Ó ní mò ń rojú nǹkan kiri. And anytime tí mo bá sọ̀rọ̀ lórí nǹkan táwọn ọmọ fẹ́ báyìí, ha, wàhálà ti dé ni. Pé ókè o, ní táwọn ọmọ fẹ́ leléyìí o, pé kó ṣe fún wọn. Fẹ̀yìntọ́lá máa forú ẹ̀mí mi ni.
Wo, ṣé wàá gbọ́ tèmi? Má jẹ́ kí Fẹ̀yìntọ́lá fi ọ̀lẹ sọ ẹ́ dà láàbò ara o.
Ẹ jọ̀ọ́ ìyá ọkọ mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ bá mi bọ́kọ mi sọ̀rọ̀. Mi fẹ́ kọ́kọ́, mi dẹ̀ fẹ́ kú báyìí, mo fẹ́ dúró ṣe ìyá ọmọ mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé tẹ́ bá bá sọ̀rọ̀, mo mọ̀ pé ó máa gbọ́, mo mọ̀ pé ó máa gbọ́, ẹ jọ̀ọ́.
Ìwọ náà mọ̀ lọ́kàn rẹ pé mi ń yé bá sọ̀rọ̀. Títí dọ̀la mo ṣì ń bá sọ̀rọ̀. Àmọ́ Fẹ̀yìntọ́ bá máa gbọ́ ni. Ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́ o. Ó dẹ̀ mọ̀ pé Fẹ̀yìntọ́lá àgbàlagbà rẹ̀ náà ni. There's a limit to what I can say or do. Àmọ́ ní tèmi fẹ́ bẹ́ẹ̀ fún ni wípé fi sílẹ̀. Má béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́. Jẹ́ kó máa sùn, kó máa jí, kó máa jẹun. Jọ̀kanjọ̀kan ìwà ọ̀lẹ yẹn. Ààyè bó ṣe ń ṣe, á mọ̀ pé wọn kì í ṣe bẹ́ẹ̀. Tí wọ́n bá ti need anything fúnra ẹ̀ àbí fúnlé àbí fáwọn ọmọ, ìwọ pè mí.
Kọ́ ló ń pèsè fẹ́mi náà, nǹkan pátágbára ń bá ká máa ṣe. Àmọ́ pò ń béèrè owó lọ́ọ̀ débi pé ó máa fi lù ẹ̀yìn, leave him alone. Jẹ́ kó continue pẹ̀lú bára bìtẹ̀, á bá rẹ̀ ń bẹ̀. Ṣó ti gbọ́? Má bínú, mo fẹ́ bẹ̀ ẹ́ ni. Lọ sí hospital. Kó lọ ṣe check up. Jẹ́ kó certify pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sínú ara ẹ̀ internally. Ká wá sure pé you're safe. Ìyẹn làkọ́kọ́ náà. Iye tán bá wà pé jẹ́ kí n gbọ́, máa transfer sí. Or ma rather máa send owó kan sí ẹ̀ ń sìn, wọ́n máa lọ sí hospital. Tó bá wá kù tó need sí, jẹ́ kí mi gbọ́. Àmọ́ pò ń béèrè owó lọ́wọ́ yẹn, fífẹ́ tọ́lá sílẹ̀, jẹ́ kó máa wà aláìlákàsí tó ń wò yẹn, jẹ́ kó continue. Á bá rẹ̀ ń bẹ̀ jọkọ̀.
Ìyá ọkọ mi, Ọlọ́run àtúntì yín náà ṣe, ilé yín ò ní dàrú. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá sọ̀rọ̀, ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́.
Pẹ̀lẹ́, má bínú.
Ó dà mà, ẹ ṣé gan. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o, mo dúpẹ́, ẹ ṣé gan mà.
All right, take care.
Sẹ́mi àti bàbá rẹ̀ tiẹ̀ wá wà nù ẹgbẹ́ ni tó mọ̀ lákọ̀ mọ́ lórí.
Ẹnu yọ ọjọ́.
Ó fẹ́ sẹ̀sìn sá tí yóò pé.
Ọmọ kí o sì.
Mọ́níjà, mọ́níjà.
Ọ̀gá mi.
Káàkiri, kí ló wà lórí list lónìí?
Mo tẹ̀ ní mo ti gbèmí gan ti fẹ́ sọ fún yín tẹ́lẹ̀ pé sífọ Arówólò wọ́n ti sanwó 30 minutes.
Àwọn sí dáadáa.
Torí èmi náà sì mo ròyìn yín dáadáa fún wọn.
Ṣèbí lónìí nù.
Bẹ́ẹ̀ ni, nírọ̀lẹ́. Tẹ́ ẹ bá ti wá débẹ̀, kẹ́ dákun, ẹ bá ń gbé wọn débẹ̀ dáadáa. Kẹ́ ẹ gbé wọn débẹ̀, kẹ́rù ò bá wọn.
Tó sì jẹ́rìí mi, tó sì jẹ́rìí mi.
Torí mo ròyìn yín fún wọn kò gbà sáré, dákun, má bójú mi jẹ́.
Èmi mọ̀ ní. Táwa ló kù lórí list báyìí?
Ẹni tó wà nílẹ̀ lónìí náà ni mi ò mi ìgbà yẹn púpọ̀ wọlé.
Ẹni tó wà nílẹ̀ lónìí nù. Mọ́lẹ́jà, mọ́lẹ́jà.
Ọ̀gá mi.
Mọ́lẹ́jà.
Ọ̀gá mi.
Ṣé yóò wà mọ́ dá kí n mọ bójú rẹ jẹ́? Bẹ́ẹ̀ ni.
Ṣé
Ó bá ń polówó ọjà yìí dáadáa. Ó bá ń polówó, èmi sì mọ̀ pé mo lógo. Àwọn artist tèmi mọ àwọn mọ́lẹ́jà, àwọn ni máa ń promote wọn. Tí wọ́n promote wọn tẹ́bi pé lórí social media gan wọ́n popular. Tó yẹ pé tí wọ́n bá rìn lọ lójú ọ̀nà báyìí, wọ́n mọ̀ fàṣọ àmọ́ lára títì ní tiẹ̀ kọ́. O mọ bó ṣe ń promote èèyàn, o máa jẹ́ o mọ nǹkan kan, o mọ kára mọ́ àwọn customer ni. Kí ló máa ń ṣe ọ náà? Àwọn manager tẹ́mi mọ̀, wọ́n máa ń jẹ níbi tó bá ti ṣe sí ni. Bó o sì ò jẹ ni wọ́n tiẹ̀ mo ti bọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni o, yìí sì ṣe ń jẹ fún ọ ni.
Ẹ wo ọ̀gá mi, Ọba tí ń sọ̀rọ̀ òun kò rí bẹ́ẹ̀.
Ìpààrọ̀ rẹ.
Èmi náà sì ṣe tèmi náà, yín kan lè má pèrò tí ẹ̀wọ̀n èrò tí ò ní túmọ̀ sínú ọkọ̀ yín náà.
Kò rí bẹ́ẹ̀ bí Ìsì pààrọ̀ rẹ dànù ni. Torí èmi mo ń jẹ́ ọmọ bíi àbí lójoojúmọ́ tí mo náwó lé ọ lórí, tí mo náwó mi lé ọ lórí. Ìpààrọ̀ rẹ tó bá ti ṣe dáadáa ni.
Ẹ wo ọ̀gá mi, kò lè tó bẹ́ẹ̀ tí ń sọ òun wa. Ẹ sì ẹ ti ń kàràmọ́ rẹ jù. Èmi ọkàn lè máa pe ẹ́ ní àwọn èrò sínú ọkọ̀ fún yín. Àwọn èrò tó jẹ́ pé wọ́n ní kìmì tí wọ́n ní sílé kan tó jẹ́ pé yín wọ́n ṣe gànàkú báyìí ní bí ẹ̀yìn bí ké mọ̀lú.
Kí ni ìyún? Kí ni ìyún?
Èmi ò lè máa pe anyhow people sínú ọkọ̀ fún yín.
Dákun ní sùúrù, ṣé àwọn ẹbí ọlọ́kadà àwọn èsè èèyàn?
Èmi ń pákéjì yín, ǹdẹ́ bá sì mọ̀ pé ẹ̀fẹ̀
Ó pàkéjì mi rọ́ ₦1 million London téèyàn ò ní rí nǹkan kan mú bọ̀, 20,000 Ajégúnlẹ̀, ṣé ò pé ni? Téèyàn bá ṣẹ́ṣẹ́ ń jẹ́ ọwọ́, téèyàn bá náwó sí òní kú ni. Káyí jàre, ó pàkéjì mi bú.
Mọ̀ pé tajà tẹran ni ẹ.
Wọ́n ló mọ̀ tajà tẹran tiẹ̀, kó customer wà ná, kó customer wà ná.
Gbogbo àwọn èèyàn ló ń kọjá lọ yìí. Gbogbo àwọn èèyàn wá àwọn ọmọ mọ́là gbogbo oríṣiríṣi.
Ládé.
Ọdún gbà.
Ẹ kó nǹkan ni.
Rárá.
Nǹkan ṣe yín.
Mo nílò ìrànwọ́ yín ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá, tẹ bá fẹ́ rí àwọn ọ̀gá tèmi làwọn, èmi ni mo níjà, èmi lẹ́ẹ̀kọ̀kọ́ rí ẹ̀kan lè lọ gbọ̀ngbọ̀ngbọ̀n ya gbèrè lọ bá wọn bẹ́ẹ̀.
Mo lè jà tó sọ wọn pé o ti mọ ń kanra jù.
Àtijọ́ wà tipẹ́.
Ohun ilẹ̀ ni a ní ẹgbẹ́nu sọ́hùn tẹ́ ń gbọ́n kiri bí ewé ojú omi. Kí ni sẹ́yìn sá? Èwo ń wèrè sá? Ẹ bọ́ bí kẹyé kẹyé gbọ̀n kiri bí ewé ojú omi.
Yóò yí ọ, kò ní yí ẹ lẹ̀.
Ọ̀gá tèmi ò ṣe, ẹ má bínú.
Ẹ ní sùúrù.
Yóò yí ọ, kò ní yí ẹ lẹ̀.
Ẹgbẹ́nu òsì sọ́hùn. Ẹ tí kìíní bá mú gan kì í pariwo, kì í pariwo fún bẹ́ẹ̀ ṣe ń pariwo ẹ fi ara balẹ̀ ní.
Sísítẹ́ẹ̀mù tèmi yàtọ̀.
Ẹ gbé tiwa.
Yóò dà fún ọ. Kí ni ti bà mí lẹ̀?
Ní ń bá yín lẹ̀. Kíní yìí ó ṣàfẹ́ sọ́ọ̀kì ẹ̀mí yín, ẹ fẹ́ sọdá tẹ̀ ń sòsì.
Mo jẹ so iná paradíṣe ni ó jẹ sọdá sí. Wàláì.
Ẹ fẹ́ bọ́nu ayé.
Gidi.
Ẹ fẹ́ jayé.
Gan.
Ẹ fẹ́ ẹni sùúrù àní ẹyẹ gbọ̀n ewu lórí ibú.
Mo ti gbọ́, mo fẹ́ sáré ṣe pàápàá, nílò ìrànlọ́wọ́ rẹ̀, ó ti bà mí lẹ̀.
Torí pé ẹ fẹ́ ṣe pápá nísìn, ordinary quickie lẹ́ẹ̀jẹ̀ gbọ́ràn.
Quickie ni.
Lẹ́ ń ṣe bí olórí ibú. Gbogbo wa la ṣe ṣe, ibo la ṣe ṣe, ojú ní rojú sáànù.
Ayi, yóò dà fún ọsẹ.
Public toilet kan wà ń bẹ̀ ọ́n, mo ti bá wọn sọ̀rọ̀ ń bẹ̀.
Mo fẹ́ yẹ yín sá. Ìkíní tó ń bá yín lẹ́yìn yọ mi láìkẹ́ o. Èmi public toilet.
Ibẹ̀ mọ́ o.
Sẹ́ẹ̀rì mo dáa tó yìí ni.
Wàláì tàláì, tó bá débẹ̀, ó mọ́ bàjẹ́, wọ́n ti fọ́.
Ó tẹ́rẹ̀ rẹ̀.
Ó gidi.
Ó dàbí bẹ́ẹ̀dì olómi.
Gan.
Ṣé gbogbo onímọ̀ sókè olúwa rẹ̀ lọ́fun?
Kí ló fẹ́ kán lò? Kí ni kí wọ́n lò?
Wọ́n ti fún pàfíùmù sí.
Ó wà ń bẹ̀ o, wàláì ó wà ń bẹ̀. Pàfúùmù wà ń bẹ̀.
Wọ́n fi dá onífànílà.
Ẹ̀gbọ́n o, mo rí bẹ́ẹ̀ ṣe farabalẹ̀ tẹ́ fojú sùnùkùn wo ọ̀gá mi. You like what you see?
Ah, mo like it.
Ẹ̀gbọ́n tó da ẹ̀gbọ́n. Ọ̀gá mi dà tó bá yẹ kémi gan jọkùnrin ní ti check ẹ̀.
Ọmọ asset ẹ bad. Ìgbà tí mo wo gbogbo àwọn features ẹ, òun náà lè tó máa ṣe báyìí. Mo wà confused. Ọlọ́run ní mi ní kọlu àwọn ọmọ kéèké tó kọjá lẹ́ẹ̀kẹ́ yẹn o.
Àwọn polówó fún yín ni.
Ṣàánú mi.
Kò sí wàhálà. Ṣé tẹ́ bá fẹ́ rí wọn, èmi náà lè rí. Even tẹ́ bá lọ rí ọ̀gá mi, àwọn tó ní pé kẹ́ wá rí èmi kẹ́ tó ra wọn.
Ṣé agent ni àbí manager?
Àti èmi ní báyìí, èmi ní pa wọ́n bá ṣe lẹ̀ pọ̀ rí.
Ó yá, kí ni báwo ni mo ṣe fẹ́ ṣe? Nǹkan tí mò ń fẹ́ báyìí ni pé báwo ni mo ṣe fẹ́ dé ilẹ̀ lérí ọmọ yẹn? Báwo ni mo ṣe lè fi ọmọ yẹn ṣe pillow? I mean àyà yẹn tí mo lè gborí lé báyìí. Ìṣòro mi dẹ̀ máa tán síbẹ̀.
Ọjà ti wà ńlẹ̀ báyìí náà, ṣùgbọ́n tẹ́ bá fẹ́ rí wọn kì í ṣọ̀fẹ́ o, ó máa ná yín lówó tó ṣe díẹ̀.
Sọ̀rọ̀ owó ló kéré jù, kí ni mò ń ṣiṣẹ́ fún? Àmọ́ sọ̀rọ̀ nǹkan tí mo fẹ́.
Tó bá ti jẹ́ pé wà lẹ̀ ẹ bá tẹ́ bá tó bá yẹ pé ẹ fẹ́ wá bá ọ̀gá mi lé, ẹ fẹ́ rún wọn mọ́lé, 50,000 ni tí ò ní já àgbá 49. Àmọ́ tẹ́ bá fẹ́ kí wọ́n gbéjà wá bá yín yẹ ìwé 100K nìyẹn, kò gba 99K. Ẹ dẹ̀ ṣọmọ fẹ́mi náà o.
Méjèèjì náà la máa jẹ. Ọjọ́ mi a máa lù mọ́ home, ọjọ́ mi a máa lù mọ́ àwẹ̀.
Tó tó yẹn ni.
Ọmọ sórí tó wà yìí.
Ẹ kọ́kọ́ ṣèmi dáadáa nọ́gbà, ẹ jẹ́ kí mi mọ̀ bó ṣe lọ ẹ sí. Ọ̀gá mi ò ní problem pẹ̀lú yín.
Ọlọ́run wàá gbádùn mi.
Ẹ ti fẹ́ mi lọ́kàn balẹ̀ báyìí.
Jẹ́ kọ́kọ́ tẹ̀ nǹkan fún ẹ náà. Ó ti ẹ̀kọ́ mọ bóyá ń lọ. Ọ̀yà kọ́kọ́ mú àkànnà bẹ̀ wá kọ́kọ́ tẹ̀ fún ọ̀gán náà.
Irú àwọn èèyàn bíi tí yíra ẹ lè gbà. Wàláì tẹ́ẹ̀bà rún ọ̀gá mi, ẹ má jẹ́ ṣe pé òrùn mú, ẹ dákun. Ó yá báyìí.
Tẹ àkànnà bẹ̀ síbi.
Ó yá.
Ó yá.
30.
30.
33.
Ọmọ màá jayé.
Ẹ dákun, tẹ́ ẹ bá fẹnu já, ẹ má jà jù, ẹ má gbẹnu kó ń bẹ, ó lè gbé yín lọ o. Ó lè gbé yín lọ, èmi máa ń wọ̀nà àwọn èèyàn gidi. Mo sọ pé bẹ́ẹ̀ ti dá sí mi, mò ń já yín sí o.
Àrùn ṣe mo ti sáré dá sí ẹlẹ́nu sí i. Àwọn kan láì kówó ó yá.
Ọ̀gá mi o. Olórí púpọ̀ dáhùn sí lọ chance ọ̀gá mi. Ìbí mọ̀kọ́ tó máa ń ṣe gẹ́ yìí gan. Kò tẹ́ ẹ̀ ní kíláàsì pẹ́pẹ́. Kò mọ̀ sùn síbi ẹran sẹ́wọ̀. Gbégún wọlé yóò hàn pàkó ní. Bóòsà wọlé yóò hàn pàkó ní oró gbogbo ọlọ́run ó tẹ̀ ti sú mi. Iṣẹ́ gidi lálọ́bá yanjú nísìnyí o. Kí wọ́n tó dé wọ́n ti lọ mú. Ọlọ́run mọ̀ bí tí wọ́n lọ mọ bóyá lérí sàárè òkú ni wọ́n lọ mú mọ́ bẹ́ẹ̀. Ṣé ti sú èmi? Ṣé ojú kan náà lọ́mọ wà? Tí ọkùnrin kan bá fi tó kọ́ ẹnu wèrè sí mi, máa sọ lóko ni. Ọ̀gá ìgbọ́n dọ̀tí èèyàn ṣé ní kó aṣẹ́ mi báyìí.
Tí ẹ bá ṣe kó ti bọ́ láyé mi ni ṣèyí five ní ìbá fẹ́ ọmọ mo orin kọ ẹ mọ̀ gbọ́ orí mi gbóná bí àmọ̀làwédé fọkúlà o wàláì, ṣùgbọ́n ó ti bọ́ ni lólúwa rẹ̀ ti wá a ti wá ṣe mọ́ síná ní ìsìn àti ìdìyàwó ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yìn ẹ̀yìn bọ́lọ́dà.
Mo fẹ́ lọ ra nǹkan tí màá jẹ.
Kò tó ń jẹ́ inú ilé lọ fẹ́ lọ fi ra nǹkan jẹ.
Nǹkan tẹ̀sí òwú mi jẹ.
N tí mo sì òwú ọ jẹ.
Ẹ.
Tó ń ṣe sìmẹ̀sìmẹ̀ bí ìkómọ dèdè rẹ̀. Láì ṣe pé mùsùlùmí ọ̀pá lọ́jọ́ súnà rẹ̀. N tí mo sì òwú ọ jẹ. Ó dáa tó bá nǹkan fẹ́ lọ ra nǹkan gbà lọ́nà ìsàlẹ̀ báyìí ni ọgbà. Ìsàlẹ̀ ń bí ni ọtí lọ rà mo fọlọ́ ń bẹ́ o. Àwọn ọmọ kẹtọ́ àwọn ọmọ tó wà lókè ń bí òní jọ ìrara wọn èèpẹ́ sáyàn jẹ o. Ntọ́ jẹ lọ wọ̀ ní pàdé ntí ó jẹ o.
Àmì àtẹ̀yìn náà.
Ó yá sáré lọ kán mọ́ ń kóbó. Sí ò sí ọsẹ wá fújú ro báyìí. Táyà yín wá gabi calculator wáìkì. Gbogbo èjò òkú tó kó wá ọmọ jò bọ́lẹ̀ ká má lọ rè rí lálùpọ̀n. Kí ni ń ṣẹlẹ̀ gan-an nítorí Ọlọ́run?
Ẹ má bínú. Kẹ́mi mo wá rí mà.
Ẹ mọ bí táyà ti ń pera ayé tẹ́lẹ̀ ń bẹ nínú ilé.
Kẹ́mi!
Ṣe sùúrù farabalẹ̀ pé sọ́ọ̀mù pa rẹ́ǹtì ilé ni má jẹ́ wọ́n lé mi kúrò nílé o.
Kẹ́mi ò rẹ̀ bọ́dẹ.
Mo ní ọ̀rọ̀ pàtẹ́wọ́ láìsẹ̀pọ̀ wà ní CAC tí ẹ fẹ́ ta ni. Bí akọ́sì gbẹgbẹ mẹ́ga fún nǹkan fi pè.
Kẹ́mi!
Àbáyé ń sọ ọmọ yìí ni.
Ta ló lọ́rẹ̀ẹ́ òṣì? Ọ̀rẹ́ òfò.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń pariwo?
Níbo lo wà ní 2 p.m. lánàá?
Mo wà lọ́jà Gbági.
Kí ló ń ṣe ń bẹ̀?
Ìwọ kọ́ ni ò ní parọ́ kẹ̀. Ah, irọ́ la bí. Tí mò ń gbọ́ yín lánàá ní ọ́fíìsì Fẹ̀yìntọ́lá. Tẹ́ ẹ̀ ní ah baby hada hada òpin mi ń gbọ́.
Ní ọ́fíìsì Fẹ̀yìntọ́lá, kí ló kí ni gbogbo tó
Aṣẹ́wó nìyẹn, aṣẹ́wó òṣì nìyẹn, aṣẹ́wó nìyẹn.
Aṣẹ́wó ni.
Kí ni? Gbọ́kọ́ gbọ́kọ́.
Sún mi pẹ̀lú aṣẹ́wó.
Aṣẹ́wó òṣì. Aṣẹ́wó nìyẹn.
Mi mọ̀ kó múra jà wá. Èmi náà mọ̀ pé
Wọ́n ti fẹ́ jà. Wọ́n ṣe
Èmi gan.
Aṣẹ́wó pè mí yẹn, màá wá ṣàfihàn ìwà aṣẹ́wó yẹn, màá ṣàfihàn.
Ẹ fi hàn
Wàhálà dé.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló Ó yá mi láṣọ.
What's a interesting movie? Yeah. Àṣewérè ò sí ẹ̀ ní nǹkan láyé, wọ́n mú rẹ́ ṣe dọ̀bálẹ̀, wọ́n mú rẹ́ ṣe dọ̀bálẹ̀, wọ́n mú wèrè ti dọ̀bálẹ̀ bí bedroom sleep.
Gbọ́kọ́ gbọ́kọ́.
Tó bá là wọ́n mọ́lẹ́ ní kí ló olórí burúkú ọmọ ti là, ṣé mo ní ó là wọ́n?
Aṣẹ́wó òṣì. Ọmọ olórí.
Àmọ́ ká má parọ́, nǹkan ń bẹ láyọ̀ ọmọ èjì òkú, àwọn èjì òkú rẹ̀ fọ́n o. Eléyìí sílípà kíní tí ń bẹ láyà rẹ̀ ti dẹrun kọlẹ̀ bíi sílípà, ìdí rẹ̀ náà tó wá ń pàtẹ́wọ́. Àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi ti kábídì tèmi lórí igi. Ọlọ́run ló mọ ibi tóun ó ṣẹ̀rù tiẹ̀ ká, ó lè má kà lórí ìdí táyé ló fi yẹn aláyé rúnrún bí aṣọ rú àpẹẹrẹ ẹlẹ́sìn mẹ́ta pọ̀n 15. Àmọ́ yìí bímọ o, wọ́n mọ bara gbígbẹ tó rí bí jòǹkelewe ọ̀ kí n ṣe ọmọ gidi. Ẹni tó ní kọ́ ọ làwọn ìyá yóò sì jẹ́ ọ́. Tí mo fẹ́ wo sísí múfì àbí kí ni wọ́n ń pè é, ọ sì lọ́ọ̀rẹ́ láwọn tí ẹ ta lónìí bọ́ ṣe wà yẹn. Ẹni tó bá ní kọ́ ọ làwọn ọ sọ fún mi. Ẹ rànú ọmọ ẹ̀yìn ọmọ burúkú lọmọ tí mo sọ pé ń wo fíìmù lónìí Netflix.
Guy, ṣorí ń sìn tí n bá advice ẹ ò ní gbọ́. Ọmọ yìí kò kí ń ṣọmọ kò kí ń ṣe tó lè fẹ́. Of course.
No, this is bad.
What is bad?
Ọmọ tí mo nífẹ̀ẹ́ nìyẹn.
Wow. So, oh, in love? No, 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 no. Má sọ fún mi pé ọmọ tó ń disgrace ẹ, tó ń disgrace ara ẹ, tí kò kí ń ṣèwọ, ló yìí sọ fún mi pé ó nífẹ̀ẹ́. No, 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 you have to let this, ọ̀rẹ́, you have to let this go. Moreover, Ọlọ́run ti bless ẹ. Yes now, ọmọ tó ṣe ṣí, so ó rántí gbogbo shit tó ṣe fún ẹ ni.
Ọ̀rẹ́, mo rántí bọ́, mo believe pé ẹ kò ti change. Mo nífẹ̀ẹ́ ọmọ yìí.
Ẹ now, ó change.
Mi ìmọ̀ pé ọmọ yìí worse tó báyìí. I mean, can you imagine?
Kò dé wá máa wò kò worse o. Between you and I, yes.
O mean ẹ?
Of course now, ah, ó kàn prove ara ẹ̀ fún ẹni. Ó prove ara ẹ̀ fún ẹni. Ọ̀rẹ́, you need to let this go. Yes.
Really?
Yeah. Ó ti ju gbogbo shit lọ.
Well, o lè parọ́ bọ̀.
Kí ni?
Ah, ó terrible.
Gbàgbé ẹ̀, ọ̀rẹ́, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀.
Jẹ́ ká máa lọ.
Sọ pé ó ti lọ.
Ah, jẹ́ ká máa, ah, in fact, I'm disappointed.
Jẹ́ ká lọ jọ.
Disappointed.
Ṣe ẹni pé girls is stupid. I mean, you're a bunch of fools. Ẹ̀ ń jà. Ẹ̀ ń jà nítorí ọkùnrin. Ẹ̀ ń jà nítorí mi. Ẹ rí pé ẹ ti ṣí èrè ṣá. I mean, èmi tẹ̀ ń jà sí. Ṣé ẹ mọ̀ pé mo ti má rí ni? Jọ, ṣé mo ní mo fẹ́ fẹ́ ni? Ṣé mo ní mo fẹ́ fẹ́ ni? Are you normal? Mo ń sọ̀rọ̀ dẹ̀ ń sọ̀rọ̀. O claim ownership. Ọ̀dẹ̀ ni ẹni. Ok, jọ, kí ni kíyàwó mi wá ṣe? Tẹ́yìn méjì wọ́n á múra yín, tẹ wọ́n ń jà, tẹ wọ́n ń disgrace ara yín. Ẹ́ men, ẹ ní sense. Mo expect pé bí mo ṣe ń jáde tí mò ń wọlé sínú yín, kó rí yín kó pé kẹ́ ẹ mọ̀ wá wù, kẹ́ ẹ mọ̀ bẹ́ ṣe máa gbéra yín ládùúgbò. Ẹ wá ń jà, ń jà nítorí ọkùnrin. Will you keep quiet? Kó dẹ̀ máa claim ownership. Ṣé wọ́n ló ní mí ni? Kí ni problem ẹ? Bunch of public toilets. Hey, hey, sis, I'm talking. I'm talking. Ìwọ tó ń sunkún ownership, ọwọ́ ẹnìkan kọ́ ni ìwọ náà ti gbà mí ni. Ọ̀dẹ tiẹ̀ náà tó ń pariwo, ṣé o mọ̀ pé mò ń fẹ́ ẹ tẹ́lẹ̀ ni? Èwo ni yàtọ̀ nínú gbogbo yín? Nítorí ẹ̀kẹ́ ló ti yín o pé kínní yìí o, àdèjọ́ máa jẹ́ papọ̀ o. Ẹ̀hẹ́n, tí ò dẹ̀ ní mú wàhálà dání, ẹ̀ wá sọ ọ́ dìjà. Ṣé ẹ lè dá jẹ́ ni? Ẹ́ ọ̀dẹ tiẹ̀, ṣé o rò pé mo ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ ń bẹ̀ ni?
Wàá mọ̀ wàá ranjú. Ṣé bí mo ṣe ń jẹ́ ń bẹ̀ tó, ṣé mi ò tọ́jú ẹ̀? Ṣé mi fún ẹ ní nǹkan tó fẹ́? Nǹkan tó ní kí n rà fẹ́, ṣé mi rà fún ẹ? O wá take it personal, wá kí ló fẹ́ sọ? O wá take it personal. Ẹ wá, ẹ jẹ́ kó rí yín pé o, ẹ jẹ́ kó rí yín pé o. Mo mọ tí mò ń ṣe, mo dẹ̀ lọ́pọlọ o. Mo mọ tí mo fẹ́, tí mo fẹ́ ni mo fẹ́. Mo mọ̀ kí lẹ̀ pa ni ìwọ dẹ̀ lómi lára, mo dẹ̀ fẹ́ kó balance ni mo ṣe get ẹ̀yin méjèèjì. So tó bá yẹ kí bá ṣe ń yọ ṣe lọ́tọ̀ọ̀tọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, ẹ̀ láìkẹ́ bẹ́ẹ̀ kájọ máa ṣe papọ̀ nísìn. Yes, tó bá tẹ̀yìn lọ́rùn, tó bá dẹ̀ tẹ̀yìn lọ́rùn, bá kẹ́ jáde. Hey, don't babe me. So kẹ́ ẹ jẹ́ kó yí pé kẹ́ mọ nǹkan tẹ̀ ṣe, ẹ lè dájẹ́ tó ti yé yín. Ó yẹ jùmọ̀lá yín kẹ́ ẹ já sẹ́tù ẹ̀já rí. Ó yẹ máa bọ̀ wá bí ká gbé mi débẹ̀. Ah, ọ̀rẹ́ yín náà, ó yẹ máa bọ̀. Ah, ẹ gbé bàbá yín débẹ̀. Lókòó. Sábìyẹ. Àǹtí mi.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ó sì kí ni mo rí ẹ fún? Kí ló wá ṣe ń bí?
Mo wá gbowó ni o.
Èmi náà ti mọ. O ò lè wá kó ló wá kí mi rí àfi kó wá gbowó. Wàá bá nǹkan kan wá ṣáà ni kò sí pé àǹtí mi mo ní kí ẹ tí wàá bá ń ṣe ilé ní lọ́fíìsì. Àbí mo fẹ́ bá yín nu tébù, àbí mo fẹ́ bá yín to document. Ọ̀ kí lẹni tẹ fẹ́ rán mi.
Ẹ wo àǹtí, owó ni mo ní ìjàre, gbogbo yẹn lẹ́jàre. À tí mo fẹ́ bá yín nu tébù yìí ní ẹ̀yìn sẹ́kẹ́tìrì ni. Ẹ fẹ́ mi lówó jàre, mo ní ìdówó ni.
Kò burú o, mi náwó.
Ẹ wo, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Báwo ni ìyàwó mi àtàwọn ọmọ mi ń kọ́?
Ẹ wo, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn o, mo fẹ́ fún yẹn ṣe business ni. Ẹ fọ̀rọ̀ ìyàwó lẹ̀, ẹ fọ̀rọ̀ ọmọ lẹ̀, owó tí mo fi ṣe business ni mo béèrè lọ́wọ́ yín.
Ok, àwọn tí mo béèrè yẹn ò important.
I'm nothing but filthy rag.
Ṣo gbádùn? What did you say?
Yes, ah, they are public toilets. Kí ni bẹ́ẹ̀ bí lọ́wọ́ mi lórí public toilet fún?
Ìyàwó àtàwọn ọmọ tó bí àwọn tó jọjọ́ ọ̀la ẹ̀ ní public toilet.
Ẹ wá ọjọ́ ọ̀la wo? Mi ò bọ́kùnrin náà, ẹni tí ò bọ́kùnrin máa ń claim ọjọ́ ọ̀la ni. Ó gba àwọn ẹ̀dá káwọn ẹ̀ka máa da gbogbo ẹ̀ sí káàkiri káàkiri gbogbo àdúgbò ní ẹ̀ sọ pé kìíní.
Oh, public toilet.
Public toilet ni wọ́n kí ni.
Wọ́n ti jọ́ ọmọ obìnrin. Wọn ò ní ìwúlò ọjọ́ iwájú.
Ẹ wo, ẹ bá mi sọ̀rọ̀ business mo bá yín sọ owó, màá ní good return and ó máa benefit ẹ̀yin náà tó bá jáde. Ẹ wo, ẹ kó bẹ́ẹ̀ jàre, ẹ fún mi lówó tẹ́lẹ̀ fún mi.
Èmi tó wá bá náà public toilet ní mí. Èmi tó wá báyìí public toilet ní mí. Owó kí ló fẹ́ wá gbà lọ public toilet? Ṣèbí dọ̀tí náà kó síbẹ̀? Ṣèbí?
Ṣé ẹ fẹ́?
Ṣèbí àgbọ̀nsẹ̀ náà dà sí toilet? Àbí tọ̀? Tó iye ọ̀dọ́ ìtọ̀ àti gbọ̀nsẹ̀ ẹnu wáyé tó fẹ́ gbowó, owó kí ló kó síbí tó fẹ́ gbà mí? So wá gbowó lọ public toilet, ó dà public toilet olówó tó fẹ́ fún ẹ o.
Ẹ dábàá lówó tẹ́lẹ̀ fún mi, kẹsàn-án báyìí lówó tẹ́lẹ̀ fún mi, èwo ní ẹ̀dẹ̀ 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 pariwo ẹ̀dẹ̀ pariwo. Gbogbo nǹkan ló máa ń ní rárá kẹ́ fún mi lókè help mi, ẹ̀dẹ̀ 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 dá mi láàmú. Ah, mo nílò bímọ, gbogbo àwọn táwọn náà public toilet ni wọ́n. I just want to, ah, èmi tí mo sọ pé public toilet mo tí mo rí. I mean, mo bọ́kùnrin mi ká ló máa gbẹ̀yìn ní ẹ̀ sọ̀rọ̀ public àwọn public toilet ẹ̀ bẹ̀rẹ̀ ìyàwó ẹ̀ tẹ̀ bá lè help yẹn ní kẹ́ ẹ sọ náà, wọ́n máa fún mi láwọn nǹkan tí mi ò like mọ́. Ah, olówó tó olówó ìṣọ́ náà àṣírí ẹ̀ lógo tẹ́ bá fún mi màá wà òkè náà.
Fẹ́yìntọ́lá.
Kí lẹ mean?
Fẹ́yìntọ́lá. Ẹ gbà mí. Ṣáàbùrò mi lélẹ̀. This guy is just getting worse by the day. Ah! Ṣé mọ́mì mi ló bí ẹlẹ́ ṣá? Ẹ́? Mo gbọ́dọ̀ mọ́ kápá àbúrò mi lọ́mọkùnrin yìí. Ṣé mo ti worse the level yìí? Working out in front of me. Kí n go to hell pẹ̀lú owó mi. Màá fún àwọn tó ní ìdí àtàwọn tó wúlò fún ìyàwó àtàwọn ọmọ ẹwà mi. Màá fún wọn on your behalf. Ètò yẹ kí wọ́n ṣe tó ò ṣe yèmí á máa ṣe fún wọn. Ẹ gbà mí. Ṣé èèyàn lélẹ̀ yà bẹ ẹranko? Ṣé èèyàn dẹ̀ ló bí wọ̀ ìṣá? Màmí ló bí wọ̀ yìí. Ah! Ee! Ọlọ́run jọ̀ọ́ o. Tí n bá tún tó ayé mi wá, má jẹ́ nírú àbúrò báyìí o, mo bẹ̀ ẹ́ Olúwa Olúwa. Ẹ́!
No, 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 o lè continue àti máa fún mi. Ó ti sún mi, kí ló dé gan? For the past 4 years tá a ti ń gbé papọ̀, o ò jẹ́ kí n mọ àwọn parents ẹ, o ò jẹ́ kí n, ah ah, no, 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 ó ti sún mi. O dẹ̀ sọ pé o nífẹ̀ẹ́ mi. Ah, ṣé èmi tí mi tiẹ̀ mọ àwọn parents ẹ la máa ṣe introduction? Ah, ó ti sún mi o.
Ní sùúrù náà, ó rẹ̀ ṣe sùúrù. Bó sọ fún ẹ kí mò ń try láti put àwọn kan in place.
Ẹ jọ, kí lẹ̀ ń put in place?
Ṣé o trust me man?
For 4 good years màlẹ́ tí ń put nǹkan in place tẹ̀ ti rí. Ó ti sún mi, I'm tired.
Lọ́dà, má bínú, má bínú, má bínú. Balẹ̀, ìwọ ló ní mí, ìwọ ló ní mí, kò síbi tí mò ń lọ tó ti yẹ. Ìwọ ló ní mí, rà fọkànbalẹ̀.
Ẹnu iná ní every time. Ah, wọ́n á fẹ́ sọ wá di canopy ministry sínú ilé.
Canopy ministry?
Èwo tún ní Canopy Ministry?
Nígbà tó jẹ́ pé ẹni tó fẹ́ fẹ́ wa, ẹ jẹ́ kí wọ́n rí wa. Ẹni táwa náà lè fẹ́, ẹ jẹ́ ká rí wọn. A mọ̀ bóyá ẹ kúkú ń tàn wá náà ni.
Ta ló fẹ́ ríran rí ẹ? Èmi mo ní ẹ. Ẹni bá lóun fẹ́ rí ẹ, báyìí báyìí ni ó máa wò. Èmi mo ní ẹ ò níbi tó ń lọ, adé mi ló máa di ẹ.
Ẹ wo, fi mí lẹ̀ jàre. Ẹ ká ẹ, ẹ fi mí lẹ̀.
Ọ̀rẹ́ mo fún ẹ gist kan lánàá nígbà tí mo ń lọ bí iṣẹ́, pàdé ọmọ kan. Tó bá rí asset ọmọ yìí, asset yẹn bad. Tó bá rí front yard ẹ̀, ó set, backyard ẹ̀, ó dúró déédéé.
Interesting.
Ọmọ, you see the way this girl carry, mo kàn bẹ̀ Ọlọ́run pé Olúwa kò kàn fún mi ní àǹfààní kí ọmọ yẹn gbé mi débẹ̀, kí n kàn gbé orí lé ọmọ yẹn, ọkàn mi á balẹ̀ ni. Ah, ṣé nǹkan tí mo sọ yẹ ni?
No, I dey with you. I'm with you. Mo kàn wò pé, nǹkan tó ń sọ, it is just like kí àgbàlagbà kó sì máa sáré tẹ̀lé mirage. Nítorí obìnrin ló ṣe faraya tó báyìí. I mean, kí ló wà lára this lady tó ń sọ ẹ̀ tí ò sí lára ìyàwó ẹ̀?
Kó ń bẹ́ẹ̀, ó jura wọn lọ. Ah.
Bọ̀bọ̀ yìí, kó má lọ jẹ́ pé silicone mere BBL ló ń fall fún.
Ìgbà tó ò rí ló jẹ́ kó máa sọ̀rọ̀ báyìí. Natural, natural ni. Tó bá rí full package.
Full package.
Natural ni, kì í ṣe artificial. Àwa dá artificial mọ̀, àwa ti ṣe ìṣìnà débi pé tàbára artificial mọ̀ pé artificial lélẹ̀, tàbára original mọ̀ pé original lélẹ̀, original lélẹ̀.
Inú mi dùn pẹ̀lú nǹkan tó sọ yìí. Ó ní o ti ṣe ṣìnà.
Àyè ṣé kí n máa tàn ẹ́ ni? Ìpàdé mi ló jẹ́ náà, mi lè máa tàn ẹ́.
But nígbà tó ṣe gbogbo nǹkan tó ló ṣe yìí, but you are now settled. You are a married man. You're supposed to be responsible, loyal to your family. No, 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 no. It is now obvious bó ṣe ń treat ìyàwó ẹ in a funny way. It is, I mean, it is disturbing. It is funny. It's appalling. It's uncalled for. It's uncultured. It's unmannered. Come on.
I see. So ìyàwó mi ti ń pè ọ́, tí ń fẹjọ́ sùn ẹ̀, right?
No, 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 no. Ìyàwó ẹ̀ ò sọ anything fún mi. Sórí irú obìnrin tó gbé sílé gẹ́gẹ́ bí ìyàwó yẹn, eh? She is all encompassing. I mean, she possesses everything tí ọkùnrin lè fi tọrọ nínú obìnrin. Kódà kò rojú ẹ̀ kiri kiri gẹ́gẹ́ bó ṣe wà promiscuous tó. Fúnra ara ẹ ló la ẹnu ẹ̀ ń sìn tó ń ṣàlàyé ara ẹ̀ fún mi. So is it not obvious pé reason tó ṣe ń fi yán sílé, tó ń dọkà láàmú kiri àdúgbò, tó ń stress ara ẹ̀? I mean, it is crazy. It's unbelievable. It's appalling. That's why máa ń wò wá ṣe bọ́ ọmọbìnrin lélẹ̀, kí ló dé tọ̀rọ̀ ẹ̀ wá orí ẹ̀ ò ṣe pé kókò tiẹ̀ kó change ways ẹ̀ for good. So kò rojọ́ kankan fún mi, fúnra ara ẹ̀ ń sìn ló gbé mi jókòó síbí, ló ń fẹ́nu ara ẹ̀ ṣàlàyé gbogbo ìwàkúwà tó ń wò. I mean, it is wrong. Kò funny. Tó bá jẹ́ pé ìyàwó ẹ̀ ló ń ṣe gbogbo orú nǹkan báyìí, kó lè ṣe 1/10 nǹkan tó ti ṣe yìí torí ẹ̀ máa fi tànná sílẹ̀.
Ó ṣe é, ó lọ lé bàbá ẹ̀ nìyẹn. Mo lè láya púpọ̀, kò sóhun tó burú. Tóbìnrin bá lọ́kọ méjì, ó daṣẹ́wó. Tóbìnrin bá lọ́kọ méjì, lẹ́gà ni.
Ọ̀rọ̀ rúnrún ni, ọ̀rọ̀ ẹ̀yin oníṣìnà ni.
Aláyé kò ń bẹ̀.
Bàbá, tó bá fèsì ìyàwó ẹ̀ nìkan, nǹkan kan ò lè ṣe ẹ́, nothing go happen.
I hear you. Nǹkan tó ń sọ yìí, òun sọ nítorí pé ò tí ì rí nǹkan tí mo rí ni. Wàláì, tó bá rí nǹkan tí mo rí, wàá fọ́.
Ọlọ́run ò ní jẹ́ n rí nǹkan tó máa ṣì mí lọ́nà kúrò níbi bí mo ṣe ń ṣe sí ìyàwó àtàwọn ọmọ mi.
Ṣí ẹ lọ́nà, ó máa rí pákéjì ẹni wá jẹ́ tó dáa ni.
Hello, Alpha.
Hello, Pablo.
Baby Lay.
Ah, mo wà pa. Ìwọ ń kọ́?
Kí ló ń ṣẹlẹ̀ náà? Mi ẹ̀ṣẹ̀ dé ni. Mi kówó dé. Wà, kí ló ń ṣe ẹ̀? Ẹ mo nídìí ọmọ ni.
Ẹ ó yẹ kó mọ̀ kó máa ń wà ńlẹ̀, ó wà ńlẹ̀ gbogbo ìgbà ni.
Ọ nísòro nísòro. Mi ẹ̀ṣẹ̀ dé ni. Ṣó yẹ? Wàá fún mi lọ́mọ tó ṣe dáadáa.
Wo, mo tẹ níṣẹ́ kan tí fẹ́ gbé fún ẹ this time around. Ọmọ ẹ ó pọ̀ ńlẹ̀ bí wèrè ni.
Oh, sorry, sorry. Ẹ tó ṣe dáadáa yẹ.
Bọ̀ kò ń ṣọ̀fẹ́ o, kò ń ṣọ̀fẹ́ o. Tó bá máa wá sí ọ̀dọ̀ ẹ̀, ó máa gba 80K.
Bọ̀ tó bá fi jẹ́ pé ó fẹ́ ìwọ ló fẹ́ lọ bá a ní àbẹ̀tẹ̀ tiẹ̀ tó fẹ́ lọ ṣe mọ́lé, wọn gba wàsó lọ́wọ́ ẹ̀. Èmi gan ò dẹ̀ gbọ́ fẹ́, ṣó ti yé ẹ bẹ́ẹ̀?
80K ti pọ̀ jù náà. Máa fún ẹ wá sùn 50,000 máa fún ẹ. Ah, no, no, torí pé mo ẹ̀ṣẹ̀ dé, no, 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 máa fún ẹ 50K.
Ah, iṣẹ́ ńlá ni ìwọ gan tó bá rí ò lè rí 60 ẹ̀, ò lè rí 60 ẹ̀ wò. Yá ṣe bẹ́ẹ̀, yá ṣe bẹ́ẹ̀. Má yẹ ká fàágùn jọ̀tọ̀ Ọlọ́run, èmi gan ní ibi tí mo fẹ́ sáré ojú ẹ.
All right, all right. Ṣé o mọ̀ púpọ̀ ló ń kó bá mi?
Ọmọ yẹn Tí ò ní da ọmọ ni.
Etí bìtì bùlẹ̀ ṣù.
Yeah, I regret the day I met my wife. Where were you all my life? Ah!
Yeah.
Olúwa.
Fẹ̀yìntì.
Oh, you are too sweet.
Fẹ̀yìntì.
Eh?
Ó jẹ́ mi o.
You are too sweet. You are too sweet. You are too sweet. Yeah. Yeah.
Ah, ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀. Yeah.
Ah, welcome, darling.
Ẹ pẹ̀lẹ́.
Yeah. Ẹ rọra. Báwo dẹ̀ níṣẹ́ lénìí?
Ah, what a stressful day.
Ẹ pẹ̀lẹ́, ṣé kò rẹra?
Má kò rẹ́pọ̀.
Ẹ pẹ̀lẹ́. Bọ́ ẹ wọ́n bíbá yín náà, ẹ lè kẹ́yìn sí mi.
I'm tired. I had a very long day.
Kí ló dé tẹ̀ ń ṣe báyìí?
Ah, today was a wonderful day.
Of course, ó gbọ́dọ̀ wonderful. Ẹ bọ̀ ẹ kọjú sí mi bóyá kí n dẹ̀ massage yín látẹ̀yìn àbí.
Má ṣe yẹn, má ṣe, má ṣe, má ṣe. Thank you very much. Ah, I appreciate it.
Mo ṣe ti fẹ́ sùn nìyẹn ni. Ó ò lè kọ̀yìn sí mi náà, baby mi.
Excuse me, please. What is your problem?
I need you.
Stop it! Ah, tó ló ṣó ni ẹni. Why are you begging for sex?
I'm not begging. I'm your wife.
Oh God, you're my wife. Ẹ ṣé kí n má ní ìtumọ̀ yẹn? Mo ní mi ò ṣe. I'm not in the mood. Kí ló rí tó ń disturb me?
Oh no, àwọn àìwò ṣe ní wà ní mood. Mo mọ̀ pé you are tired. O ti lọ látàrí, o ti lọ ṣiṣẹ́. But this is your duty. Ẹ ọmọdé ara mi ni mí now.
My duty?
Yes.
Okay, I'm off duty.
From where?
From anything that has to do with this bed. No ṣe anything.
O lè ṣe yẹn now, darling.
Stop this. Wọ́n bẹ̀ ṣe lẹ́yìn. Kí ni gbogbo eléyìí náà? Ah, kí ló ń ṣe náà?
Are you like
Ó fẹ́ máa bẹ̀bẹ̀ fún sex ni. Oh, maybe you should pay me because I don't understand you. Kákó mọ̀ pé olóṣó ni ẹ́.
Pay to my husband?
Eh, so what's your problem? Mo ní mi ò ṣe, I'm off.
You can't be off now. Ah, má pa mí now.
Ní sùúrù. Now, jẹ́ kí n bí ẹ lé, kí ni dáadáa rẹ̀ fẹ́ dà? Tí mo bá súnmọ́ ẹ nísìnyí, kí ló fẹ́ produce fún mi? Kí ni dáadáa rẹ̀ fẹ́ dà lẹ́yìn kó bí public toilet? Just as usual, after three public toilets, you still want more public toilets.
Goodness of God. So èmi ni mò ń bí public toilet. Àwọn ọmọ tèmi ní public toilet lẹ́nu ẹ̀ lẹ́nu ẹ̀. Bẹ̀rù ọlọ́ ìwọ ọmọkùnrin. Àwítà ìwí, ó sọ fún mi pé ṣé mo fẹ́ pé ṣé mo jó lóṣó ni? Ṣé mo look like olóṣó lójú ẹ̀ ni? Right mi ni mo ń béèrè fún.
Right ẹ̀.
Wọ́n dẹ̀ máa
Tó o gbé right wá láti lè dá díẹ̀ ni? Àbí kí ló ń ṣe kí ló ń sọ tó ń sọ? Woman, please be very careful. You are trespassing. Mo ní I'm not in the mood.
Trespassing?
Yes.
Okay, jẹ́ ká trespass. Mo ní Mo ṣe báyìí now.
Ṣé wàá okay ṣá? Ah! Má fọ tó bá fọ́ kàn mí lẹ́sà máa gba etí ẹ o.
Okay, calm, calm down, darling. Don't be angry, please.
Sórí ẹ pé ṣá. Tani ká máa rí? Sórí ẹ pé ṣá.
Ẹjọ́ mi o. Okay, okay. Okay, it's all right.
Oya, oya, mo fẹ́ ṣe báyìí. Oya, oya, mo wá ṣe báyìí.
No, mi ṣe mọ́.
Oya, off your clothes. Off your clothes.
Mi ò ṣe mọ́.
Off.
Ẹjọ́ ẹjọ́ help.
Dúró Fẹ̀yìntọ́lá, irú èèyàn wo gan ló fẹ́ jẹ náà? Ẹ́ àtìyàwó àtọmọ kò sẹ́ni tó kẹ́ẹ̀fù, kò sí nǹkan tó jẹ́ lójú. Mo wá sí wọn pé mo fẹ́ rí ẹ, still náà ó ṣì ń takú, ò fẹ́ rí mi náà. Mi níṣẹ́ ṣọmọ ó ṣàmọ̀ pé mi níṣẹ́ ni mo ṣe ń jí pè ẹ́ lórí ọ̀rọ̀ family ẹ̀, mò ń pè ẹ́ lórí ọ̀rọ̀ ara ẹ̀, o tún sọ fún pé ṣé mi níṣẹ́ ni mo ṣe ń jí pè ẹ́ láàárọ̀. Ṣó ní pé ò ní làákàyè rárá, Fẹ̀yìntọ́lá? Ò ní làákàyè kankan o, ò rẹ́ni sọ fún ẹni. Kò burú, kò sí wàhálà, mo ti gbọ́. Tó bá yẹ bóyá fẹ́ ṣe nìyẹn, Màá gbà fún ẹ bẹ́ẹ̀. Èmi mọ right thing láti ṣe, màá dẹ̀ ṣe lágbára Ọlọ́run. Kò sí wàhálà. Ó dàbọ̀. Hey! Mi ìrírú Ọlọ́run rí o. Kò burú.
Agent, agent.
Èmi nìyẹn.
Ẹ sáà kú gbádùn.
Báwo ni?
Ẹ kú fàájì.
Ìwà pọ̀ wọn ti jọ mẹ́ta.
Àmọ́ jẹ́ntù ń wá pásá o.
Yóò ṣẹlẹ̀.
N tí ẹni lè tàn yín wá òkè rárá.
Kí ló ṣẹlẹ̀?
Agent, ọ̀rọ̀ ilé mi náà ni.
Kí ló ṣẹlẹ̀?
Mo sánná ní ara pọ̀. Láńlọ́ọ̀dù mi ń fòró mi. Ń gbé mi lẹ́mìí gbóná pọ̀, kò jẹ́ nísinmi, kò jẹ́ fẹ̀dọ̀ lórí òróró. Ó sú mi. Wọ́n ò pé ah, kí mi ó pa òkè rajà kí n wálé bò mí.
Kí ni ìwọ náà ṣe?
Èmi.
Ó mọ̀ kí mi ò ń gbẹ́jọ́ èèyàn kan dá.
Èmi agent tẹ̀ sí mọ́ mi. Èmi ọdún ọdún gbàgbàgbà ọdún gbẹ̀gbẹ̀gbẹ̀.
Ó tún ti bẹ̀rẹ̀.
Ẹ má bínú.
Àní o má máa ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀ yẹn mọ́.
Mọ́ kí a mọ́ sára mi gbà tó yẹ pé ẹ̀yin náà ẹ̀ ní kí mi ẹ̀ ní sáàmì bẹ́ẹ̀ bá dé bí ẹ̀ mọ̀ ṣe bí oní corporate ni.
Ó mọ̀ pé mi ò ṣe oní, mi ò ṣe tọ́ọ̀gì.
Ẹ mo mọ̀ pé ìṣe tọ́ọ̀gì. Àmì mi ò ṣe nǹkan kan láńlọ́ọ̀dù. Ọjà gan tó yẹ kí n lọ kí n mọ̀ gbé lọlé kí n lọ mọ̀ jàǹlé pé ó pè mí ò kí n mọ̀ kówó lé lọ́ta, èmi ò gbà kí wọ́n rún mi lé. Ọlọ́run.
Ẹ ṣé ọmọ tó ṣe tó bá rí bẹ́ẹ̀, solution wà tá a lè wá sí. Tá a bá ṣe báyìí nǹkan, kó o máa gbé ibi tó wà yẹn. Ibi tí girlfriend mi wà yẹn, òun nìkan ló kù wà ń bẹ̀. Mi dẹ̀ léèyàn tó ń bá mi mójútó, ṣé o mọ̀ pé síkù sẹ́ẹ̀ ni? Wà á lè máa bá mójútó, mọ̀ pé òun gan láìkẹ́.
Wọ́n káyé jẹ.
Àkó ẹ̀jẹ̀ o, tó bá jẹ́ tiẹ̀, àkó ẹ̀wà.
Àti mo kẹ́gùn òfòrò. Èmi mọ̀ pé láìkí mi tó bá wọn.
Kò ní dààmú. Àwọn láìkẹ́.
Ní tẹ́ ẹ̀ sọ ní ìsìn ni pé kí n dúró níbi tí mo wà o. Àmọ́ kí wọ́n á mọ̀ bá yín ṣeré kí n mọ̀ fi sọ́dọ̀ àti Fúnkẹ́ pé lónìí tí n bá fẹ́ pàtà sí ẹ lẹ́nu tó bá fẹ́ dolótùtù kí n bá yín wọ ọ̀rọ̀ wọn rọ́ọ̀bù.
Ihun tó jẹ́ láìkẹ́ ni ọ̀rọ̀ tètè máa ń yí ẹ.
Ẹgbẹ́ ti gbé mi lọ́bẹ̀, mo ti débẹ̀, mo ti débẹ̀, ó ti yé mi, kò sí ṣòro. Àti Fúnkẹ́ kọ́ ni àti Fúnkẹ́ tí mo mọ̀ pé wọ́n máa ń bìsà bìsà gbogbo ẹ̀ lọ ń gbé sí ara tí wọ́n ń bìsà sẹ́yìn gan la wọ́n pọ̀ sí lára seriously ni.
Ó bẹ̀rẹ̀ àsọjù ọ̀rọ̀, àsọtán ọ̀rọ̀ yìí náà ni problem ẹ̀.
Ẹ má bínú jẹ́.
Ìwọ ni wọ́n ń gbé sí mi lára.
Ẹ má bínú.
Bẹ̀rẹ̀ bí ìyàwó mi ṣe rí ni ẹ̀, ó máa náwó. Ìyẹn ní kó má fọ̀rọ̀ gún mi lára.
Ṣèbí wọ́n mọ bìsàbìsà fún mi náà.
Ní ó bìzà fún ẹ, má wọrí.
Kò sí wèrè, èmi wà nílẹ̀ bí ẹrù ni.
Ẹ kò sí wàhálà. Jẹ́ n bá sọ. Ẹ máa jẹ́ kó mọ̀ ẹ́, má wọrí.
Ẹ ṣeun. Agent, agent, aláyẹ fòrò ẹ dààmú Ọlọ́run.
Ó ní problem. Mo tún ti ń ṣe bó ṣe ń ṣe. Àní o mọ̀ ti bẹ́ẹ̀ mọ́.
Ẹ má bínú, ẹ má bínú, mo ti kọ́.
Ìjẹ́ tẹ̀jẹ̀ ìjẹ́ kò gbẹ́rẹ̀gbẹ́ fàlà.
Èmi nìyẹn.
Bó o ní?
Iṣẹ́. Ó wà pẹ̀lú àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Báwo ni iṣẹ́ ṣe gbọ́ ẹ ń lọ dáadáa? Ìyàwó náà kọ́.
Àlàáfíà lọ.
Ìyàwó èwo? Ìyàwó ẹ, ìyàwó ẹ nà kí ló dé?
Ṣé mo kéde fún ẹ kí mo ti má rí? Èwo nu wọn?
Báwo lè ṣe ṣe báyìí torí Ọlọ́run?
Ṣé kí ni?
Ṣé kìí ṣe ìyàwó ẹ ni?
Ṣé mo kéde wá fún ẹ pé ìyàwó mi ni?
O ò nílò láti kéde fún mi. Ojú ló mọ ohun tó yónú.
Kí ló yọnu?
Ìwọ sọ pé kìí ṣe ìyàwó ẹ. Ẹ òun fa wọn lọ́mọlá. Àbó òfàlá.
Tí mo bá wọn fọlá ńkọ́?
Ń bọ̀, òun gbélé rẹ̀, òun ní sanwó ilé, ó wá kó lọ́ba.
Ẹ.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ ń gbé ní lọ́kọ-láya kí wá ni?
Mo ti sọ pé opportunity lèmi máa fi lálàyé.
Opportunity, ìfà àbí?
Mò ń jẹ́ lọ́wọ́.
Ìfà tí ń fani lẹ́nu ya, àánú ẹ̀ ò ṣe mí wá.
Kò lè.
Ó jẹ́ tètè mọ òótọ́ lóòótọ́ nítorí pé olóòótọ́ lù bí ìkàlù ni. Ìwọ sọ fún mi pé kì í ṣe ìyàwó tiẹ̀, àmọ́ òun jẹ́ ọmọ ọlọ́mọ níjẹ̀kojì. Sáà rántí pé ẹ̀mí rẹ̀ kò yí púpọ̀ o. Tó bá lọ ṣe bí àwọn ọmọ oníkíjìpá tó lọ wọ bàtà ẹ̀ ní wọ̀kúwọ̀ tó fà á ya tó lọ dákẹ́ mọ́ lábẹ́. Wọ́n sì máa wọn ẹ̀wọ̀n rẹ̀ rí.
Tí ò bá kú kó wá pamọ́ mi lábẹ́, èèyàn kì í sọ àṣírí fún yín.
Èmi kan ní pa ìwọ kóńdó kóńdó ọlọ́pàá jàkújàpá ọlọ́pàá.
Ṣé mo ti wá jẹ̀bi pé mo ti jẹ̀bi pé mo ṣàṣírí, mo ti jẹ̀bi pé mo ṣàṣírí fún ẹ.
Ẹ jẹ́ kò gbé rè.
Má wọ̀ rí. Kò ní sọ alákòóso mọ́ kó bá mi. Mọ́ kó bá mi o, mọ́ kó bá mi jọ́ torí Ọlọ́run o.
Kí ni mo fẹ́ kí mo tún fẹ́ kọ́ ẹ? Ìwọ ni kó má kó bá rẹ̀, òótọ́ ọ̀rọ̀ là ń sọ fún ọ.
Òótọ́ ọ̀rọ̀ wo ló ń sọ fún mi?
Ṣé o mọ ó ṣe máa kó lọ bóbìnrin lé? Ìwọ náà wò ṣé ó má bínú, ìwọ kọ́ lọ́kọ, ìwọ nìyàwó. Ẹ dàbọ̀.
Ẹjọ́ ẹ̀kọ́ mọ́ wọ̀rí. Ó tún rí mi gbọ́.
Gbogbo ìgbà ló máa ń múnú mi dùn.
Sí lóòótọ́.
Ah, láti ìgbà tó ti dàpọ̀ mọ́ ìrìnàjò ayé mi, ayé mi ti ní shape. Ayé tán ló tán fún. Ah, ó dẹ̀ wọnú ayé mi, ó dẹ̀ sọ ayé mi jí ní wẹ́rẹ́. Ó, mò ń gbádùn ẹ̀.
Èmi náà mọ̀.
But mo ní problem kan.
Kínú?
Ìwọ ló lè ṣẹ́gun ẹ̀.
Kínú?
Please, fún mi lọ́kùnrin. Má jẹ́ n wáyé asán.
Ó fáròlé.
N fàròlé. Ṣàánú mi. Òun tẹ́ mi lọ́rùn, gbogbo style tí mo fẹ́ ló ń fún mi.
Èmi mọ̀ pé ìyàwó mi ò mọ kankan, òun kàn wá lẹ́yìn kó jẹun, kò mọ kankan.
Lóòótọ́.
Kò lè gbé mi débẹ̀. Sórí tá a máa ń sọ pé ẹ marry a good wife, marry a good wife, a máa ń rò pé bóyá kóbìnrin jẹ́ ẹ̀sùn ní good wife o. Tí obìnrin ò bá lè tàtẹ̀ kanlẹ̀, problem ni. Náà tí ọkùnrin bá ń pàṣẹ semen sára obìnrin tí ò bá lè fi produce nǹkan gidi, wàhálà ni. Owó kan bí obìnrin bóbìnrin bó ó ti sùn mí.
Búlẹ̀ tó sọ ohun tí ẹ̀ kan èmi o. Tèmi ni pé ó fáròlé.
Mo fáròlé. Help me.
Ó mọ̀ sí bójú bó ṣe ń ṣe lọ ni o.
Máa fún ẹ lówó.
Ó mọ̀ sí akitiyan rẹ, ó mọ̀ kí dí ọmọkùnrin ò tó.
Ó ń da kínní inú ni gbogbo àtàbà ti ṣe ni mo mọ́ rí ọtọ́ mọ́ lọ́ lò nǹkan tọ́lẹ́ẹ̀tì. Ìgbà mìíràn dẹ̀ ní wàá ó wàá máa fún tán mọ́, wàá yà á gbà mí yóò dalẹ̀.
Ṣé wàá jẹ́ oko ń bá ni?
Jọ̀dá kan jò dùn, ṣàánú mi.
Ó fi dúró.
Kí tiẹ̀ bí ma kí n sọ́lá dáhùn. Ah, ṣàánú mi. Yé! Ah, wàhálà, orí ìyàwó mi ti dàrú. Ah, ìyàwó mi kò mọ gbogbo orúkọ báyìí ṣe. Kò mọ. Ah, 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 ayé ìyàwó mi ta. Kò mọ gbogbo orúkọ báyìí ṣe.
Pè mí baby. Pè mí baby. Pè mí baby. Ṣàǹjẹ́.
Ah, bóyá ni màá délé.
Ibi ló máa kú sí.
Ah. Ọ̀rẹ́, so ibi ló wà tí mò ń pe fóònù ẹ tó dẹ̀ gbé kọ́ mi.
Hey guy, Alpha, ló wà.
Mo lọ sílé ẹ, ìyàwó ẹ̀ sọ fún mi pé ò sí nílé, and I know you are around. The same thing happened jọ́ tí mo lọ sọ́fíìsì ẹ, secretary ẹ̀ sọ fún mi pé ò sí lọ́fíìsì, mo dẹ̀ ń gbóhùn ẹ clearly. And today now, mo ń pè látàárọ̀, ò gbé kọ́, ó dẹ̀ wá ń bì tó ti mu bottle water.
Ọ̀rẹ́, ṣorí wípé ìyàwó mi sọ fún ẹ pé mi ò sí nílé and pé o dé ọ́fíìsì mi, you could hear my voice, but my secretary told you I wasn't on seat. Sorry about all that. They were only acting according to the instructions I gave them. You understand? Èmi ni mi ò fẹ́ rí ẹ. Ṣé mi sọ fún ẹ pé mo sọ fún wọn pé kọ́ ni.
Really?
Right.
Really?
Right.
So it has come to this.
I'm not sorry because mo ti try láti yá ẹ ní 1 cent mi, but o ò gbà. But since tó jẹ́ pé you and I are obviously not on the same page, why tí mo ṣe fẹ́ máa bá ẹ rìn? Because ẹni tí n bá ń bá rìn, tí mi ò lè bá sọ̀rọ̀, mi ò lè bá rìn mẹ́n. Ẹni tí n bá tó bá sọ̀rọ̀ tí mi ò dẹ̀ lè bá rìn, mi ò ní bá sọ̀rọ̀. So òun ni mo ṣe feel pé mo ní láti cut ties láàrin èmi àti ẹ. Right.
Why are you feeling too important? I mean, why are you acting like a saint?
No, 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 no. Don't get it twisted. I am not a saint, but I'm quite decent. Okay?
Decent?
Yeah, because o ti gbé ẹ̀wù ọmọlúàbí, o ti gbé sílẹ̀. Ó wá ní ẹ̀wù ṣìnà ló kù ẹ̀kú tó fẹ́ gbé wọ̀. Ṣó fẹ́ kí gbogbo ayé máa categorize èmi àti as same ni? Because àwọn olóyìnbó ní "Show me your friend and I'll tell you who you are." So mi ò lè continue láti máa pè ẹ́ ní friend mi because ọmọ máa fi reputation ẹ máa judge tèmi. You and I are not birds of the same feathers and we can't possibly flock together. So ṣọ́rọ̀ mi ti yé ẹ sìn.
I see.
Right.
So nítorí pé mo sọ fún ẹ àbí ló ṣe ń lo against me? I mean, what if I didn't tell you?
Beautiful. Thank you for telling me. But even if you didn't tell me, the signs are everywhere. You know? Ìwọ ló feel pé torí pé o sọ fún mi mo ṣe mọ̀, tó o bá sọ fún mi gan, come on, it is written all over you. Right. So, bro.
You have made up your mind, right?
Yes, I've made up my mind.
Okay.
But
I just want you to know that you will soon need me.
Okay. Okay. Well, that is possible, but the chances are quite slim. Huh? And again, Tí ìwọ náà bá wá need me, Tó bá jẹ́ pé nǹkan tó need me, it's totally outside your promiscuity, tí o ṣe pé ṣìnà ẹ ló gbé ẹ débẹ̀, you can always count on me. Tó bá call me, I will always come through for you. But tó bá yẹ pé ṣìnà ẹ ló gbé ẹ dé ìdí trouble tó wá need me, don't even think of calling me because I'll disappoint you, bro.
Okay.
Right.
We shall see.
Right.
We shall see. Don't worry. Ó tún àtúrà rí.
Peace out, comrade. Really.
Fúnkẹ́.
Ah.
Báwo ni ojú wa?
Ẹ káàbọ̀.
Ẹlẹ́.
Ẹ kú àtàárọ̀.
Ó gbóòórùn.
Ẹ rọ́ọ̀bù ni. Ọdún ló wá tó wá bá mi massage ẹsẹ̀ mi nígbà tí mo fẹ́ ní crisis láàárọ̀.
Kí ló tó wàá pè mí?
Ah, ìgbà tí ẹ ti sọ pé kọ́dún máa tọ́jú mi tó dẹ̀ ń try náà, so ní kí n má bọ́dà yín náà ni.
Báwo ni, ṣé o ṣáà ti wà òkè?
Ẹ mo feel better báyìí.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Kí ló wá rí jẹ?
Tó ó bá mi dáná láàárọ̀ bọ̀, ebi tiẹ̀ tó ti ń pa mí báyìí.
Ibi tó ti ń pa ẹ́, kí ló wá fẹ́ jẹ?
Anything tó bá wà, ẹ ṣáà bá mi get ẹ̀, máa manage ẹ̀.
Iná dídá yẹn máa fẹ́ le díẹ̀ o, bẹ́ẹ̀ kí n jẹ́ ń jáde padà kí n bá ẹ get tó lè jẹ.
Ẹ̀yin náà wà òkè.
Pẹ̀lẹ́.
Ṣé.
Jẹ́ ń tètè lọ kí n bá ẹ get tó lè jẹ.
And again, ẹ bá mi kí ọdún gan, ó really try fún mi, ah, ọmọ yẹn try.
Àwọn ọmọ gidi lọ́dún.
Ah, èmi náà rí bẹ́ẹ̀, ó try gan.
Alright, pẹ̀lẹ́, màá pè, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Alright, ẹ ṣé.
Pẹ̀lẹ́, jẹ́ ń sáré lọ kí n bá ẹ get ẹ̀ kí n padà.
Ẹ má pè é jọ.
No wàhálà.
Okay.
Alright, mo ń bọ̀.
Okay.
Tí ń jẹ́ ti ń pọ̀ jù.
Kí ló ń pa ẹ́ lẹ́rìn?
Kí má rẹ̀, kí ló tún ṣẹlẹ̀ báyìí?
I'm getting bored.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Oh, this shoe me now. Gbogbo ẹ̀ láti ṣe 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 àti ṣe tinú mọ́tò àti ṣe tọ́fíìsì. I think we need to spice things up.
Àwọn èèyàn tá à ń ṣe ẹ̀ láìkì ni.
Àló ti sú mi, ṣó gbọ́ Yorùbá ni? I said I'm getting bored. I'm no more enjoying it again.
Ẹ kí lẹ tún fẹ́ ká ṣe báyìí?
Now you're talking. Má máa pariwo mọ́, wàá farabalẹ̀ sọ ni. Àwa ní baby, kí ló fẹ́?
Oya, baby, kí ló tún fẹ́ ká ṣe?
Bẹ́ẹ̀ ṣe máa ń bá ẹni tó bá ń fún yàn lówó sọ̀rọ̀ nìyẹn. Owó yẹn rọrùn wọ òní. Ó dẹ̀ ń tó ní náà ló dẹ̀ ń fún wa. A dẹ̀ ń gbà lọ́wọ́ ẹ̀. So ara máa fohùn ẹ̀lẹ̀ sọ. Anyway, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni wípé wọ́n wò bóyá ká lọ ṣe ní public pool.
Ẹ tiẹ̀ ní private pool, public pool bí ti báwo? Ṣé bí jacuzzi ìwọ ẹja lu jacuzzi?
Ṣọ́dẹ̀ ni ẹ̀yìn. Ṣáàṣẹ ń ṣe inú jacuzzi ni. Mo sọ fún ẹ, mo ní mo fẹ́ ká spice nǹkan up, ká lọ ṣe inú pool, òun lọ́ mi nífun.
Nígbà tẹ̀lé fẹ́ ṣe sínú omi, ṣebí inú omi náà ni, ah, kí ni ìyàtọ̀? Ah.
Use the door.
Mi kì í like tẹ́ bá ti ń ṣe báyìí, mi kì í like.
Máa change ẹ̀ fún ẹ o. Mo sọ nǹkan tí mo fẹ́ fún ẹ náà, má ní mi lára náà. Ṣé èmi tí mò ń ṣe ṣìnà mi mọ̀ ní mo ṣe ń ṣe ni?
Mi kì í like tẹ́ bá ti ń pa wọn, mi kì í like. Ah, mi kì í like, ẹ jẹ́ á sọ̀rọ̀ one on one. Ah.
Èmi ò mo Mo ń bá ẹ sọ ògbọ́n tí mo ń sọ, tí mo fẹ́ nìyẹn, and you have to satisfy me.
Àwọn méjì nìkan là wà ń bíbá kí ló dé wọ́n
That is the essence of the money I'm giving you.
Is that all you want?
That's what I want.
Ẹ̀kan náà ni o.
Maybe, but ṣáà tó bá ti ṣe dáadáa ṣá.
Tá a bá ṣe, ṣe máa iPhone 15 tẹ promise mi?
Owó ló bẹ̀rẹ̀ mọ́. So iPhone 15 ní condition tó máa gbé mi lé. Anyway, òun gbé yẹn ò ṣe problem. Last time tó gbé mi débi tí mò ń lọ, sọmọ gan mo ra iPhone 12 fún ẹ. So this time around, tó bá ṣe dáadáa nínú pool, tí mo gbádùn ara mi, lẹ́yìn nígbà tí mo nà ẹ́ mọ́nú pool tán, tí pool mo tún gbé ẹ síbẹ̀, mo tún nà ẹ́ mọ́ bẹ́ẹ̀, tó bá tẹ́ mi lọ́rùn, màá rà fún ẹ.
Mo jẹ́rìí. Baby, baby.
Is that a deal?
Yes now, ah ah, màá gbé yín débẹ̀, má worry. Ẹ kàn sọ mi place and time.
Ẹ ṣe baby. Oya, jásá ṣe dọ́gì báyìí.
Sórí gbogbo ọ̀rọ̀ tí mo máa ń bẹ sọ́n gbogbo ìgbà, kì í ṣe pé bí àmọ́ hate ẹ̀.
Ọlọ́run rí pé mo nífẹ̀ẹ́ gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n sí àbúrò. Àmọ́ àwọn nǹkan kan wà téèyàn kì í ṣe. You have a family you should be responsible for. Wọ́n nífẹ̀ẹ́, kí ló dé tó ń ta wọ́n nù? Kí ló dé tí ìtọ́jú ẹbí ẹ̀ ò mú ẹ ní ara? Kí ló dé tí ò ká ẹ lára láti mọ̀ pé ìtọ́jú ẹbí ṣe pàtàkì? Kí ló dé tó ò náání? You have a wife and three beautiful girls. Tẹ́lòmí ò tí kò fọjọ́ kan lóyún rí dépò tó fẹ́ bí wọn. Ìwọ wá ní òun sọ wọn, òun ta wọn nù, ń pè wọn public toilet. Á díẹ̀díẹ̀ náà kódà èyí owó school ò ní san, owó ilé ò ní san, fáwọn ọmọ olówó tó máa fi jẹun lé ò ní fún wọn. Ìyàwó ẹ̀ pé wàá máa jágbe wọn, máa kọra mọ́, wàá ló fẹ́ jáde, wàá lọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 ò ní padà wálé, ò ní béèrè wọn, ò ní pè wọn, ò ní wẹ̀yìn wò. Kí ló dé?
Shetland. Yeah, mo kàn fẹ́ mọ̀, mi ò fẹ́ interrupt yín. Mo fẹ́ mọ̀ bóyá ẹ ti land kémi náà lè fún yín lésì tó yẹ kí n fún yín. But tẹ́ ẹ bá ti land, máa ṣe sùúrù. Ẹ ti land, okay. Ẹ jọ̀ọ́, kí ni problem yín gangan nínú ọ̀rọ̀ ayé mi? Kí ló dé tí ẹ̀yin èèyàn máa ń ru ẹrù ẹlẹ́rù sórí tẹ́ máa fa tiyín dání? Ẹ bi mí léèrè, ṣé mi ni mo kó bá yín ni? Ṣé mi mo ní kẹ́yìn má ní ni? Èmi tí mo ní ò tẹ́ mi lọ́rùn, ẹ̀yin ní headache, ẹ̀yin tá ẹ̀ ní kankan. Mo ní ọmọ mẹ́ta obìnrin and I said I don't want because they are public toilets. The water, the mother, public toilets. They are not useful for me. Ẹ wá ń blame me for my decision when you have not even tasted motherhood. Ẹ jọ, ṣé mi mo ní kẹ ya gan ni? How is that a problem? Ẹ wá pè mí wá sọ́fíìsì yín, ẹ wá nù mí lọ́rọ̀, ẹ nù mí lọ́rọ̀, ẹ nù mí lọ́rọ̀ lórí nǹkan tí mo ní tẹ́ ẹ ní rí. Ṣé bí ní ìṣẹ́jú yín ni mo ṣe bí first born, mo ṣe kó mọ́, ẹ tún pẹran. Mo ṣe second born, mo ṣe kó mọ́, ẹ tún pẹran. Third born, mo ṣe kó mọ́, ẹ tún pẹran. Ẹ̀yin ò dẹ̀ bí kankan, ìyẹn ò ká yín lára, láìfù tèmi ló ká yín lára. Ọkọ yín ṣèranù káàkiri ń gbòòrò, òun jayé, ó ń tọ́jú ọjọ́ ọ̀la tiẹ̀, ọjọ́ ọ̀la tí yín wà lójú kan náà kò ní ṣèpù. Ẹ̀ wá wọ́rí nípa èmi. Ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lọ́fíìsì yín yẹn, mo bùn yín wà nìyẹn. Eléyìí tèmi náà ṣe fún yín yìí wà ní, ó jẹ́ one one. Tẹ́ ẹ̀ bá wá fẹ́ problem, kí n má fi problem kún problem yín. Ẹ dúró lórí ọwọ́ yín, kémi náà wà lórí ọwọ́ mi. Tẹ́ bá kọjá yé yín, tẹ́ bá kọjá yé yín, màá tún bá yín wá ìtọ́jú bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní tìjú yìí, ní tí ò kàn yín tẹ́ ń dá sí yẹn, ó máa já yín lọ. Rubbish.
Ọdún ló ń ṣẹlẹ̀ jáṣe.
Ẹ wò, ẹ wò, èmi ò fẹ́ràn tẹ́ ẹ mọ́ ṣe sá, kí ló dé? Ah, bẹ́ẹ̀ náà nínú ilé lọ́dọ̀ àǹtí Fúnkẹ́, bẹ́ẹ̀ lẹ́ fojú sọ, lẹ́ ń fẹnu sọ, lẹ́ fi gbogbo ara sọ. Mo sì ní ìṣe àbí ṣé dandan wá ni? Ẹ tún wá mímí, ẹ tún wá tàn mí wá sọ́tẹ́ẹ̀lì pé ẹ̀yin ní client fún mi, ìgbà tí ń débí ẹ̀yin ní client. Ah, sáàdì ẹ mọ́ ń jẹ́ fún ara wọn ni. Mi ò lè dalẹ̀ àǹtí Fúnkẹ́ o, mi ò sáfẹ́ràn gbélé tẹ́ mọ́ ṣe sá.
Tó lè dára àǹtí Fúnkẹ́?
Mi ò lè dalẹ̀ o, mi ì sèyàn báwọn.
Kí ni wọ́n á ṣe gbogbo wàhálà fúnra rẹ̀ láti ọjọ́? Ìwọ ni mo fẹ́ náà, báwo ló ṣe ń ṣe báyìí?
Aláàkílẹ̀ ń ṣe
kí ni? Mo like ẹ̀ gan lọ.
Ẹ like mi.
Ó dà, máa fún ẹ 100,000.
Ẹ fún mi 100,000. Ah, agent, ẹ wo, èmi ò lè ṣe, ah, èmi ò lè ṣe o, mi ò lè ṣe o.
Dúró jẹ́ wàá túbọ̀ sí pé ni. Tí o lérò pé mo love Fúnkẹ́ ni? Mi love ẹ̀, owó ọwọ́ ẹ̀ ni mo nídìí. Ṣé ìlú fẹ́ ni kú tó ń wọ̀ láì délẹ̀? Ah, ìwọ ò lè náwó sí kùsẹ̀ ni.
Ah, sípò owó lẹ fẹ́ gbà?
O mú báwọn bí ẹ̀ ṣe lówó tó ni. Àwọn bí ẹ̀ fogúnlẹ̀ fún gan. O tún wá láwọn NGO tó tún take care.
Níyàn àti Fúnkẹ́ náà, àbáṣọ tí wọ́n mọ́ ń bíza pizza. Wọ́n mú agent.
Ìwọ náà tó bá gbà fún mi, sórí gbogbo ohun tó níyẹn, èmi àti ẹ̀rájú wọ́n ni mo fẹ́. Bóun á ṣe réyàn tó gbádùn lẹ̀ tó máa
Àkànjọmọ jẹ́ ni, àbájọmọ jogún ológun. Ah, ìyún náà bá di o.
Owó síkúsẹ̀ dùn náà. Já sí kí ní
Agent, ní sùúrù, ṣé rí 100,000 yìí ní 100,000, ẹ máa fi 50 lé.
Ó dà, máa fún ẹ, máa fún ẹ. Já sí kí ni, já sí kí ni kò Fún ẹ.
Ẹ fún. Wọ́n jẹ̀yàn láàánú láìkí rẹ̀. Ẹni sùúrù, ẹ wo, ẹ kọ́kọ́ fún mi lówó náà. Yéè yéè, Mo sì mọ wọn lẹ. Ọ̀rọ̀ mi wulẹ̀ tí wọ́n lọ́nà. Ìyàwó jẹ mí o.
Hello?
Hello ma.
Ẹ̀ta ló sọ̀rọ̀.
Ẹ rọra mà, mo kàn fẹ́ bá yín sọ̀rọ̀ kan ni mo ní kí n ṣàlàyé fún yín pé kẹ́ má jẹ́ kọ́kọ́ yín kó súnmọ́ yín mọ́ o.
Kí lẹ sọ mi gbọ́ dáadáa?
Ẹ má jẹ́ kí ọkọ yín kó súnmọ́ yín mọ́.
Ta lẹ́yìn tẹ láti sọ fún mi pé kọ́kọ́ mi má sún mọ́ mi?
Ẹ ní láti béèrè ta lèmi, nǹkan tẹ́mi fẹ́ sọ fún yín ni mo sọ fún yín yẹn, má jẹ́ kọ́kọ́ yín súnmọ́ yín mọ́ o.
Ok, ta lẹ́yìn sẹ́? Màá ṣá mọ̀ yín.
Ó dáa, tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kẹ́ má gbọ́, nǹkan tẹ́mi fẹ́ bá yín sọ nìyẹn.
Hello? Hello? Ah, ó mà ti lọ kẹ̀.
But the person you called has a voicemail box.
Kí ni gbogbo eléyìí báyìí sìn? Kí n má jẹ́ kọ́kọ́ mi súnmọ́ mi mọ́. Ṣó súnmọ́ mi náà tẹ́lẹ̀ ni? Tá a bá ka ẹni èjì ẹ̀ta ń sìn, ó ti lé lóṣù 3 tí ò ti súnmọ́ mi. Ẹnìkan wá pè mí oníkọ́kọ́ mi má súnmọ́ mi mọ́. Ilé tí mo ń bá yí nínú ilé gan already, ṣó ní ìdí wọ́n ní àbó ní kí n ṣe máa ṣe bẹ́ẹ̀ tó bá fẹ́ súnmọ́ yàn ìlà máa sọ pé ẹni tí ò ní kan ṣe tẹ́lẹ̀. Ọmọ yìí dáa.
Pablo èèyàn mi ọ, ẹlẹ́ o. Yé Pablo ẹlẹ́ o.
Escobar.
Mo ń gbà ó. Yé mo kò. Ó kọlẹ̀, ó kọlẹ̀ dúdúdú. Yé mo ń gbà kọ́lọ̀ wọ́n jẹ̀ sígbà. Mo ń gbà ó. Yé mo ń gbà ó. Yé mo kò. Ó kọlẹ̀, ó kọlẹ̀ dúdúdú. Yé mo ń gbà kọ́lọ̀ wọ́n jẹ̀ sígbà. Mo ń gbà kọ́lọ̀ wọ́n jẹ̀ sígbà. Ó ah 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 ah, kí ló dé? Mo ń gbà kọ́lọ̀ mú jẹ̀ sígbà. Ó ah ah.
Ọdún báwo ni? O ò tiẹ̀ béèrè mi, ó mà tọjọ́ 3. Kí ló ṣẹlẹ̀?
Èmi wà pa.
Ṣọwọ́ ń yá.
Àlàáfíà o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣàǹgbádùn ojú ẹ̀ ṣàǹdán ṣá.
Ẹ mọ̀ pé mi ò fòrò ń tèmi. Ẹ wò ẹ̀yin lẹ jẹ́ kí n máa yẹ̀bá fún yín díẹ̀díẹ̀, ẹ̀yin lẹ ń dọ́wọ́ rú.
Ọlọ́run ni. Kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀?
Ọkùnrin bọ́n ṣe ń wo wọn yẹn, wọ́n ṣe nẹ́nu fún un. Bẹ́ẹ̀ ni, ó kì í irú agent nsìn. Ṣé ẹ ti jọ ṣe wedding?
Àti ṣe wedding.
Ẹ bóyá ẹ ti ṣe introduction, wọ́n ti ẹ ti lọ mọ̀ wọ́n lé wọn àbí?
Níbo? Tí n bá ti ń sọ fún kó mú mi lọ lé wọn, ó máa yí mi sí ọ̀tún òsì ni. Ó dẹ̀ mọ̀ pé mọ́yẹ àwọn parents tọ̀dọ̀ mi ti kú.
Àwọn parents tọ̀dọ̀ tí wọ́n dẹ̀ ní ẹ̀ tí mọ̀ wọn.
Kò mú mi lọ.
Àwọn nǹkan tá à ń sọ lónìí, ẹ̀yin lè ń sùn lè. Ẹ̀yin náà ẹ máa biza biza, ẹ máa biza biza fún wọn bó ṣe wù yín. Ẹ má ṣe báyẹn. One, ẹ máa kọ́ tọ́jú owó yín sápò. Ẹ ní biza biza fún wọn mọ́. Two, ẹ ní jẹ́ kó máa mẹ́sìkáyà dọ́dọ̀ yín, kó máa ṣe touching, no touching. Ẹ ní jẹ́ kó máa débẹ̀ débẹ̀, ẹ ní jẹ́ kó máa mídìí mídìí.
Mo wá rò pé ìyẹn ṣe é ṣe.
Ẹ máa kájúlẹ̀ fún wọn ni, ẹ máa gbójúlẹ̀ kẹ́ máa gbalẹ̀ sá gbójú. Pé ah, tí n bá ti mú àwọn tó ní ẹ, tí n bá ti mọ ẹyẹ tó ṣu ẹ, kò sí ṣò.
Bọ̀ dúró náà, kí ló dé tó ń sọ àwọn ọ̀rọ̀ yìí fún mi?
Wọ́n ti fún kí èmi kó yín jẹ gan, mi láìkí yín.
Ìwọ náà mọ̀ pé mi láìkí.
Èmi náà dẹ̀ mọ̀ pé gba tèmi, nǹkan tó ń ṣe mí nìyẹn. Ẹ má yẹ kéèyàn kan máa fi búrẹ́dì tí ó ṣe kó máa fi kó yín lómi ọbẹ̀ jẹ. Ẹ̀yin tó yẹ pé bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ tún ní pákéjì. Ẹ bá tún kó ńlẹ̀ báyìí, ayé máa tún, wọ́n máa tún kọjú sí yín.
Ó bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn, kàrámọ̀ ipò.
Ah, ẹ mọ̀ mí náà ọdún gbẹ̀gbẹ̀gbẹ̀.
Ó pọ̀.
Èmi ò bá èmi gan wọ̀n.
Ó pọ̀. Kò sí wàhálà.
Mo káyé jẹ ni, ayé náà dẹ̀ kó mi jẹ. Táìlì màmá mi.
Ó pọ̀, mékọ̀pù yìí.
Bísàbísà mi, ó gbà fún yín Ọlọ́run. Kò sí o, kò sí ọkọ mi o. Ah! Ah! Yeah! Yeah!
Mò ń gbà á. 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 Mò ń gbà, mò ń gbà, mò ń gbà, mò ń gbà.
Baby, bí ló wà, mo ti ń retí ẹ̀mí rà látẹ̀kọ̀.
Bí mo wà, mo ń program.
Ìjà wọlé lọ, mo ní jẹ.
Fún kíni?
Jerusalem, of course.
Ẹ má worry, ẹ jẹ́ n dúró ní Bethlehem bíbá.
Ah, má ṣe bẹ́ẹ̀, mo ti nídìí ẹ̀.
Bóyá mi ì dẹ̀ sọ fún yín àbí mo sọ fún yín ẹ gbàgbé. Mo ń ṣe àwọn ètò àdúrà kan lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, so mi ì ní lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn.
Àdúrà ṣá, bó ṣe sọ lájú yín dàmí lára jùlọ ẹ̀ náà ni já ṣì kìíní ara mi ti wà lọ́nà mi lè kóòpù.
Ẹ má worry, díẹ̀ ló kù, ẹ ní sùúrù.
Já ṣì kìíní, já lọ ṣì kìíní kan rẹ̀.
Kí ni?
Ara mi ti wà lọ́nà mi lè stand there.
Ṣé ẹ gbọ́ àlàyé tí mo fún yín sí ni? Mo ní mò ń ṣe àwọn ètò àdúrà kan, tí n bá parí, ẹ ní sùúrù.
Ok. Ibi jẹ́ sí.
Ah, kí ni? Ah, a ní mi ṣe, kí ló dé?
Ṣé lè tó yẹn?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ah, mo ti mọ ohun tó ń ṣe. Ṣé lórí ọ̀rọ̀ ṣe introduction kò ṣe introduction táwọn fa ìlú jẹ́ kó máa ṣe báyìí fún mi?
Ah, introduction. Ọlọ́run rí inú mi o, bó ṣe rí ni mo ṣe ṣàlàyé fún yín yẹn.
Ó gbọ́dọ̀ mọ plan tí mo ní fún ẹ o.
Ẹ ní sùúrù.
Kí n ní sùúrù ṣá. Ok, kò sí wàhálà.
Tó ti polówó.
Àmọ́ ti pé eyín látẹ̀yìn ẹ̀ tí ó ti lọ́n tiẹ̀.
Ìyá Láti àgùrùpù ni o. Mo bá ń pe àwọn tí mo
Ìyá Láti là á pé òun ni ó ká àwọn yòókù rẹ̀ wá. Mo ti pè yín tiẹ̀ láti ìjẹta gan.
Bọ̀bọ̀ ló dà yàn ṣe normal now.
Láyé ó ti ní kó má lo bọ̀bọ̀ yẹn.
But normal normal, ó ní kékeré má lo bọ̀bọ̀ yẹn. Ta ni mo mọ̀ sí ẹ̀ lè wo mo túmọ̀ tí mo ti fẹ́ lo kó fún.
Sákin Akin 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 lè fọkọ̀ lọ.
Ọkùnrin sọ̀rọ̀.
Díyẹn kàn rí báyẹn ni kò lè lọ báyẹn.
Ọdún gbàre o. Ó dàpọ̀dọ̀ mi ló kàn lé ní. Ọdún gbà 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 gbà. Hello.
Hello, Pablo.
Yeah, báwo ni?
Pablo, èèyàn mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ múlẹ̀ mi láti ilẹ̀, ẹ̀jẹ̀ mi gángan. Bóò ni? Sẹ́wà. Àlàáfíà lèmi náà ń bẹ o. Mo ní fi tó ilé tí ni pé ń ṣe báyìí ní sọjọ́ bí o.
Oh, really? Mo fẹ́ ṣe birthday, right?
Next weekend is going. Ah, àdánsíá ni o. Gbogbo ayé la jẹ next weekend. Ẹ̀yin àtàwọn èèyàn yín nìkan mo fi wé pé.
Oh, invite everybody. All right, no problem. All right, no problem. Má worry. Mo promise ẹ ní NSC 5.
Èmi nìkan tán. Ah, ó ti ṣẹ̀ṣẹ̀ dùn sí báwọn. Ó ti dùn. Pablo, ibú owó bàbá Mọ́níkà.
Dẹ̀ máa fún ẹ ní $300.
Àti $300 ah. Ó ti padà ṣẹ̀ṣẹ̀ rú sí i. Dọ́lápọ̀ ní ìmọ̀ náà jọ pàtí mi, kò sí wèrè. Kò sí ìyàwó rẹ̀ lálágbọ̀n tiẹ̀ ti tán, pàtí ti dùn báyìí ti ṣera rẹ̀. Báyìí ti ṣera rẹ̀, Pablo ibú owó bàbá Mọ́níkà.
Yeah, it's a promise.
Èèyàn mi, èèyàn yìí jẹ́ ìtumọ̀ pé ọ́.
Ọ̀gá mi.
Ó ṣe
Ọ̀gá mi. Wèrè nìkan la.
Mọ́líjà Ti ṣera rẹ̀.
Ọ̀gá mi. Ọlọ́run àti kódà pẹ́pẹ́ ti rẹ̀.
Báyìí èyí tó bá gbọ́ àfilẹ́pọ̀tì àfọ̀nà roka gbogbo àwọn èsì dédé this time around, ọmọ ṣe é gòbé o, á ṣe pàtì.
Báyìí wà yóò dùn.
Ní sùúrù ẹ pè fẹ̀yìn.
Àwa la ní ọ̀sẹ̀ yìí.
Darling.
Oh,
Mi o.
Ọjọ́ kìíní.
Ẹ ah, àáfà.
Fẹ̀yìntọ́lá. Bóòní rámbàdà ò tì mí. Kí láde, kí ni mú ọ tó ń sọ̀rọ̀ làbí ahọ́n báwọn? Ẹ̀rọ roundabout mi sọ̀ ń gbọ́. Ìṣe báyìí dé ni mo fẹ́ sọ fún ọ pé ìsọjọ́ òbí ni.
Ẹ ok, ẹ wà.
Ìwọ nìkan mo fi wé pé o, ìwọ nìkan ni. Kọ́ wá dansia fún mi.
Kò sí problem.
Kí láà mú ọ?
Kò sí problem, kò sí problem.
Ọlọ́run bá wa mọ́jọ́rò, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
O ṣe, ẹ ó dàbọ̀, o ṣe.
Kò sí sòrò, kò sí sòrò, párò lọ, párò lọ, ọmọ mi.
Ẹ ó dàbọ̀, ó dàbọ̀, o ṣe.
Ọmọ mi dúdú bí kóró òsì, kò bá dì, kò bá dì báyìí dè ti ṣera rẹ̀, Ọlọ́run gbọ́.
Ṣé kò sí?
Bẹ́ẹ̀ni wa ti dùn. Àìnílò kankan mọ́.
So o ti pò ní díríǹkì, so o ti pè yọ ọlọ́tí.
No, ó di tó bá di bí tó bá ṣe díẹ̀ sí nísìnyí pé.
Pè wọ́n, pè wọ́n, pè wọ́n báyìí dè mí sẹ́.
Ṣùgbọ́n ọ̀gá mi. Kí ló dé gbogbo àwọn ikọ̀ tí mo kọ síbí ni? Ọkùnrin gbogbo wọn ẹ lọ́ọ̀rẹ́ obìnrin rárá ni.
Àkànlò akọlù gidan bí ni àwọn tó tó tẹ̀lé mi lẹ́yìn báyìí, wọ́n wíkẹ́ẹ̀dì gan akọ gbogbo wọn. O mọ irú iṣẹ́ tèmi ń ṣe.
Mi ò tẹ̀lé.
Ṣùgbọ́n mú wọ̀rí, mú wọ̀rí, ń sáwọn Gẹ̀ẹ́sì wọlé, ń sì wọn wọlé lóníranran ni. Èmi gírádùétì tó lọ fojú ọ̀ndaréètì mi. Torí àwọn tí ó jáwó ń lèmi ń pèsè pàtì tèmi. Ìgò lárinrin.
Ẹ tí ò bá wá sóbìnrin bẹ́ẹ̀ kò ní dùn.
Ìgò ládùn.
Ọ̀rẹ́ jẹ́ káwọn tèmi Ọ̀parí.
ń sí àwọn Gẹ̀ẹ́sì wọlé ni. Wọ́n kíá.
Ọ̀parí tèmi fẹ́ mọ̀ bẹ́ẹ̀ náà nù. Ṣé pé ọjọ́ bẹ́ẹ̀ de wa yìí nísìnyìí kí n fọkàn balẹ̀.
Fọkàn balẹ̀.
Ẹ̀yin náà ẹ fọkàn balẹ̀.
Àtijọ́ yìí náà kò síjọ́ tó fọkàn balẹ̀ tẹ́lẹ̀, èmi ló mọ́ ń gbélé mi gbóná. Kò síjọ́ tó fọkàn balẹ̀ báyìí de yá sàṣe.
Èmi náà yọ ni.
So o ti pọ́n
Èmi náà yọ sí gbogbo wọn ni a ní ń pè oyún ní díríǹkì tó bá ti di ṣe díẹ̀ sí nísìnyìí.
Wo bó bá jẹ́ ti yẹn léèyàn lè dákẹ́ ọmọ yìí. Tó bá jẹ́ ti bí yẹn.
Lọmọ tí ò pè.
Pé kí ni ọmọ ilé pé wádé lẹ́wù yẹn. Orí tí mò ń tẹ́ra mi, orí pàrà mi ti ń ṣe gbà tó pọ̀.
Ẹ sí Monaco.
Ah, kọjá bẹ́ẹ̀.
Do not worry. Look no further. Our host will soon be here. Ṣé ti gbọ́, ẹ̀yin ẹ ṣáà kẹ́ kàn farabalẹ̀ kẹ́ jókòó. A máa attend to you very soon. All right, Mr.
Ẹ jọ̀ọ́, ṣé ibi ní ọdún ìgbà tí ń ṣe birthday?
Odungba, yes. Oh, you're here for the event?
I thought it was supposed to be a private event.
It's still a private event. Please have your seat. Ẹ jókòó. Ah, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, distinguished gentlemen, ẹ kú ìjókòó once more. Ẹ máa wà surprised pé kí ló ṣẹlẹ̀ tí, right? You guys are surprised. Ẹ má worry. Our host will come out. Ó máa share testimony ẹ̀ pẹ̀lú yín. Gbogbo yín lẹ mọ̀ pé ẹ kó ipa one or two nínú ayé ẹ̀, right? Yes, so she will be here to share her testimony, and afterwards, wẹ̀jẹ̀wẹ̀mú wà nínú ilé o. A máa jẹ, a máa mu, a máa party all night long. Ṣé ti gbọ́? Ẹ kú ìjókòó once more. Oh, and here comes the celebrant.
Thank you so much, darling.
You're welcome, baby girl.
Thank you. Ẹ kú ìjókòó. Excuse me.
All right.
Go to them. Agent. Ṣàlàáfíà lẹ wà. Ah, ẹ ní kí mi kú ọjọ́ òbí ni. Bẹ́sẹ̀ ṣe fẹ́ gbé mi ṣubú ni. My darling, how you doing? Oh, you're fine. That's sweet. Àparí. Orí ẹ̀yin náà mo máa ń gbádùn. Fẹ̀yìntọ́lá, báwo ni? Ah, ẹ dá mi lóhùn ni. Okay. Mi ò ní fẹ́ kí ẹ wà nínú darkness for too long. So I would advise pé kẹ́ panudé, kẹ́ farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. I'll be very brief. So mo máa fẹ́ kí ẹ yá mi létí yín kẹ́ lè fi gbéyàwó ọ̀rọ̀, because this few hours tí a jọ fẹ́ share, ó wà very crucial gan, especially
Sí ìgbésí ayé gbogbo yín. Yes. Mo máa ní láti introduce ara mi torí mo mọ̀ wípé ọdún gbà lẹ mọ̀ mi sí. But that is not my name. I am Koyinsola and I am here to tell you my story.
Go, girl.
Okay? Mo máa bẹ̀rẹ̀ níbi tó ti kàn yín gangan gan. Ṣe rí nígbà tí mo fẹ́ wọ yunifásitì, tí mo ṣe JAMB, mo lọ wo result mi. Mo dẹ̀ rí pé mi ò pass exam yẹn. So ibi tí mo ti ń bara jẹ́, tí mo sunkún, tí mo ń jọra mọ́lẹ̀, bá dẹ̀ rí one fine, handsome young man. He walked up to me. Ẹ mọ̀ pé ẹ̀yin ọkùnrin normal normal now, ẹ like ẹ máa róbìnrin tí inú ẹ̀ ò dùn, right? So ó wá bá mi, ó dẹ̀ ní kí ló ṣe mí, mo dẹ̀ ṣàlàyé fún un. Ẹ mọ̀, ó pity mi gan-an, ó rẹ̀ mí lẹ́kún, ó ní kí n má bínú, ó ní kí n pẹ̀lẹ́ pé that is how life is. Ó pàrọwà fún mi and he took me off that place. And then ó sọ pé kí n má worry, everything is going to be alright. Ó gbé mi lọ sílé wọn. He pretended to be a good person until ìgbà tá a délé wọn, and I realized that it was a kidnap sort of. I was in this guy's house for good 2 days. He raped me. He battered me. Gbogbo nǹkan burúkú ilé ayé yìí, òun ni bọ̀bọ́ tí mo sọ yìí ṣe fún mi. And after 2 days, ó bẹ̀rẹ̀ sí ní sọ pé I have to leave their house, his parents are coming back, kìnnì kan kìnnì kan, òun kọ́ lòun nílé, kémi wá máa lọ. Ó dẹ̀ lé mi síta lóru pé kí n máa lọ. And then I left his house. Èmi ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá, tí mi ì mọ ibi tí mo fẹ́ dojúkọ. I left his house that night. But ẹ jẹ́ kí n pause lórí story yẹn for now. Agent. Ẹ dúró náà, kí ló dé tó jẹ́ wípé gbogbo nǹkan tí ẹ̀yin ọkùnrin bá ní nílé ayé yìí kò kí ń tẹ́ yín lọ́rùn náà? Agent, ládùúrú ìfẹ́ tí àǹtí Fúnkẹ́ fi hàn sí yín, ẹ wá ń tan èmi, àbí? Ẹ ní kémi máa ṣe one day in, one day out. Mo wá kúrò nílé mi, mo lọ ń tọ́jú àǹtí Fúnkẹ́. Ẹ wá ń kàtàn mi sókè nílé ẹ̀ náà ń bẹ̀. Ẹ ń bá mi lájọṣepọ̀ nílé ìyàwó yín, àbí bẹ́ẹ̀ kọ́? Gbójú sókè kó wò mí, ó dẹ̀ tún ní guts. Òun bẹ́ẹ̀ mi sọ wípé ẹ kò sí nǹkan tó fẹ́ fi ṣe náà, ìwọ ń gbá lójú méjèèjì ni torí pé ó jí aláìsàn, àbí? So ẹ̀ṣẹ̀ ni kéèyàn jẹ́ sickle cell victim, àbí? So instead of you to take care of her, you are using a situation, her vulnerability, to take advantage of her. Agent Pablo, Ibu owó baba Monica, ẹ̀yin men of the moment, sharp guys, ẹ̀yin odógún. Pablo, ìwọ gbé mi lólóṣó lọ lé ẹ, ẹ wá ń ṣe bíi pé ẹ mọ nǹkan tẹ́ ń ṣe, ẹ lọ ń pa generator.
Mo ń gbà kọ́lọ̀ mo jẹ̀ sígbà, mo ń gbà kọ́lọ̀ mo jẹ̀ sígbà ó. Ah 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 ah, kí ló dé? Ah, wọ́n pa náà, wọ́n pa náà.
Ẹ wá ń wọlé, ẹ ń jáde. Ìwọ gorí mi lálákọ̀ọ́kọ́, òun gorí mi ẹlẹ́ẹ̀kejì. You were taking turns títí ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin fi ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹ
Rò pé mi ò mọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀dẹ̀ lẹ pè mí, Pablo. Ẹ rò pé mi ò mọ̀, àbí? Àtẹ̀yìn one of customers náà. Ah, kí ló mú yín? Ẹ pẹ̀lẹ́, ẹ kú oríire, ẹ kú ọdún ẹ̀ní, ẹ̀yin gangan lọ́lọ́dún. Pẹ̀lẹ́, apárí. Mọ̀ pé mi àti ẹ tiẹ̀ ní we share a special bond, àbí bẹ́ẹ̀ kọ́? Ìwọ náà a máa lálàkúlà àwọn wèrè tí ò lè ṣe pẹ̀lú ìyàwó ẹ nílé, wàá máa bá mi ṣe, àbí bẹ́ẹ̀ kọ́? O ti rẹ́ranko. Idiot. Fẹ̀yìntọ́lá, ṣé mo pé ìwọ làánú ẹ̀ ṣe mí ju gbogbo bí? Bẹ́ẹ̀ ni, àbí ìgbà tọ́lọ́run bless ẹ tán, tó o níyàn lé, tó o dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dọ̀kà láàmú ń ta nǹkan tó o nílé kò wá ju ẹ lójú, àbí? Mo wọ́ pé àwọn three beautiful babies tọ́lọ́run fún ẹ, public toilet ló ń pè wọ́n, torí pé o bóbìnrin, àbí o ò láròlé. So àwọn female child tọ́lọ́run fún ẹ yẹn, wọn kì í ṣe ọmọ. Fẹ̀yìntọ́lá, ṣó tẹ̀ rí lè ó fi ojú ìyàwó ẹ̀ rí máa bó àwọn adára ń ta má dáa nílé. Hmm? Take care of the streets, but the home is hungry. Wọ́n wá dàbí ẹni tó ń fọwọ́ nù lára nílé yín, àbí? Ṣùgbọ́n o mọ owó kó fún mi, o mọ bó ṣe ń ṣètọ́jú obìnrin níta. Ẹ ń Fẹ̀yìntọ́lá. Back to my story. Ìgbà tí mo jáde nílé bọ̀bọ̀ tí mò ń sọ yìí, tí mo bẹ̀rẹ̀ sí ní sick, tí mo wonder pé kí ló ń ṣe mí, mo lọ sí hospital. Ìgbà táìsàn yẹn worse gan, mo lọ ṣàyẹ̀wò. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi wípé mo ní HIV.
Ó dáràn, mo họ gbó, ó dáràn, ó dáràn.
Kí ló ṣe yín? Kí ló mú yín? Ẹ má rò pé ẹ lè try anything funny níbí báyìí o. This whole place is wired. One single button on this phone and you are all dead. Ẹ try me. Jókòó. So mo lóore ọ̀fẹ́ àtàǹfààní àti ayọ̀ láti sọ fún yín wípé you are all carriers of HIV. No, ẹ má worry, ẹ fọkàn balẹ̀, èmi rèé látijọ́ yìí. Kò sí nǹkan kan tó ṣe mí, mi ò kú. Ẹ lè kú. Ẹ má wà okay, bẹ́ẹ̀ mi náà ṣe wà okay. Ṣé tí bá mi send text? Sure. Make it quick.
Okay.
Ah! Ẹ máa notice pé àwọn ìyàwó yín fún yín láwọn ọwọ́ láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní wà pẹ̀lú mi. That's because kí n tó bá ẹ̀yin olórí burúkú yìí ṣe nǹkan kan, mo ti fún wọn ní information wípé ẹ̀ ń ṣòṣì níta, wọn ò dẹ̀ gbọ́dọ̀ trust yín. And right now she's sending text to them, sí gbogbo àwọn tó matter sí yín, pé ẹ ti ní HIV. Bẹ́ẹ̀ ni, so that ẹ ní kó ṣí ara yín, ẹ ní kó ràn wọ́n. So on this note, mo máa like láti sọ fún gbogbo yín wípé mission tèmi ó ti wà accomplished. Àbí ọdún gbà, ọdún gbẹ, ọdún gbàgbàgbà. So you think women are cheap? Well, no woman is cheap. Everybody ló ní mission tó fẹ́ accomplish.
Èmi dẹ̀ ti accomplish tọ̀dọ̀ ti tèmi. And you have one hour láti dúró sí ibi báyìí. Má worry, mi ò pa ẹ́. Kí ló ń ṣe ẹ́, Pablo? Má kú lẹ́ẹ̀dẹ́kù now. So ẹ wo time yín. After one hour, you're free to leave this place. But before then, if you try anything funny, you're as good as dead. Ẹni tó bá fẹ́ gbìyànjú kó try mi o. Kọ́yìnsọ́lá ló ń sọ̀rọ̀. Tí Ọlọ́run ò bá kàtún rí, màá máa rí yín. But mo ṣọ́ pé mi ò lè rí yín. Baby, let's move it. Lójú kòkòrò oníjẹkújẹ. Oníṣìnà olórí burúkú.
Wa má dìde, má kó bá wa náà, mo fẹ́ ká blow ni. One hour ló fún wa o. Ṣe o. Ah, ṣìnà pa mí o, mo dáràn. Ṣìnà pa mí o. Ah. Ó dẹ̀ tún sọ fún ìyàwó mi, tèmi ti bàjẹ́.
Èèyàn burúkú, ṣé o mọ̀ pé èèyàn burúkú ni ìwọ ọmọkùnrin ẹ? Kí ló fẹ́ gangan tí mi fún ẹ? Mo dáṣọ sí ẹ lọ́rùn, mo fún ẹ lóúnjẹ, o dẹ̀ fẹ́ fi orí burúkú o fẹ́ fi wá kó bá mi nínú ilé. Ó yá, kẹ́rù ẹ máa lọ. Wo, tó bá pẹ́ níbi tó wà ẹ́, mo ti pe sójà, mo ti pe ọlọ́pàá, mo ti pe OPC, mo ti pe Àmọ̀tẹ́kùn. Wọ́n nínú ẹ̀.
Mọ́jọ lè tó yẹn, mọ́jọ lè tó yẹn, jọ Fúnkẹ́, jọ Fúnkẹ́, jọ, jẹ́ ká ṣẹ́jú ẹ̀ lára ara wa, jọ Fúnkẹ́.
Ah, ẹ ló kọ́ náà, níbo lẹ wà? Ẹ ti ń pẹ́. Ah, ẹ ti wà lẹ́nu gate, ó tiẹ̀ dà bẹ́ẹ̀.
Fúnkẹ́, jọ.
Ó sì wà ń bí.
Jọ, jẹ́ ká ṣẹ́jú ẹ̀ lára Fúnkẹ́, jọ, jọ, Fúnkẹ́, jọ, jọ.
Wá dìde, ó yá.
Ẹ wo ìjà mi ò lẹ́yìn gbogbo wọn tẹ́ ń ṣe yìí o. Tí dájú ò bá ní sọ fún yín, èmi á sọ fún yín. Ẹ ní gọ́ pátá yín nulẹ̀, ẹ wà bọ́ síta gbangba nínú gíní ní lójú gbogbo èèyàn, ẹ wà máa gọ́ pátá.
Ṣé èsì pé dìndín ọ? Ṣé èsì pé ayé ẹ fẹ́ ta pátá ìjú ọ̀lọ́ lọ́jọ́ orí? Mo fọlọ́run bí ọ ni o. Tó o bá fẹ́ dákọ̀ rẹ̀, ọ́ fi respect sí ni. Kó jẹ́ kó rí ìlú náà lé. Sọ́rí tó o bá sún sẹ́yìn tí má fi ẹ̀yìn kulẹ̀ ọwọ́ mi yán ọ ní ẹnu, ẹnu rẹ̀ ó sì wọ̀ sápá kan bí apá ajá. Mo rò pé ogun ìdílé ìyá rẹ̀ má mi já ọ sá.
Ìmọ̀ nǹkan tí dáàdì gan rí lára yín gan. Ẹ ilé ìwọ pátá tẹ ìran tà náà, ṣé pé pátá yín náà tì í lójú ni?
Ṣe sùúrù, ṣe ní tí bàá rẹ̀ rí ara mi lọ fẹ́ gbọ́. Ọmọ yìí sì fẹ́ gbọ́ tán. Mo mọ̀ tán mọ́ rẹ̀, mo sì tún máa rọ̀bá o. Sọ ọmọ pààrọ̀ bá sí rè bàbá àtàn ni. Méjèèjì ní rọ̀ fún ọ ní èsì o. Tí n bá rọ̀ fún ọ, ọ lè mọ̀ jẹ́ ká àbámọ̀ o.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ sọ sáìzì ìdí yín fún mi, màá ra pátá tuntun fún yín.
Back to the sender, ọlọ́mọdé rí kò ṣe déédéé. Èmi ò gba nǹkan lọ́wọ́ ọrú rẹ kọ́ lè máa ṣèrègùn. Ó ń fún lójú bèbí. Èmi ò lè gba nǹkan lọ́wọ́ rẹ̀. Àti pé yìí tí ẹ fẹ́ yìí fẹ́. Àbàkú la ṣe wúrẹ́ ni bá ṣe jọ kúrẹ́.
Láṣọ àkísà tó yẹ kí ẹ máa kété tí sọ dànù lé wọ́n rán ta ní.
Ìran bàbá rẹ̀ owó àkísà. Ìran bàbá ńlá kú bàbá rẹ̀ owó àkísà. Ọ̀fẹ́ sẹ̀sìn sá. Aláìní lákàáyà ara Galatia.
Ah, ọ̀rẹ́ mi.
Kẹ́mi.
Kí ló ṣẹlẹ̀?
Ṣó ti gbọ́?
Gbọ́ pé kí ni? Fẹ̀yìn ẹ̀, fẹ̀yìn ẹ̀, fẹ̀yìn ẹ̀.
Fẹ̀yìn ẹ padà fẹ̀yìn ẹkùn, ẹ padà fẹ̀yìn abọ́lé ìtẹ̀ kò sí. Àdàbà yín ń pò gèrè bí ẹni pẹ́yẹ ilé mi ò gbọ́. Ọ̀rọ̀ tá a sì ní kí bàbá yín ọmọ gbọ́ báyìí, bàbá ńlá kú bàbá yín tó jókòó iná ni ó padà parí. Àtọyún tẹ́ ẹsẹ́ àti wọn lọ́jọ́ kìíní àná, ọ̀rọ̀ pé mọ̀ tọ́lọ́rẹ̀ gáàdì sí DSTV antinanta báyìí tí wọ́n bọ́ fi kíní kó ọmọ tó yẹ pé ó rà papọ̀ ọmọ yẹn gbọ́ padà jáde, ọrùn rẹ̀ nìkan lẹ rí mú bóde. Gbogbo ń tẹ́ ẹ̀ṣẹ̀ tí lè fi gbọ́ báyìí ní ètù ládùúgbò yìí tí yín ta ládùúgbò yìí, ń tẹ́ ẹ̀ṣẹ̀ tí lè fi jó gbogbo ẹ̀. Sọ́rí wà máa darí pé tó jẹ́ pé ọ̀bọ̀ra ni ọmọ dúdú ni ó bóra ni bó ṣe wà yẹn o. Ẹ ń bá nọ́tìsì ẹ̀ dáadáa, ó bóra ibi igi mú rẹ báyìí wọ́n ti mọ̀, ṣùgbọ́n àwọn tí ò bá ní làákàyè ò lè mọ̀ kó bóra ni. Gbogbo yín ládùúgbò yẹn dáràn ẹ̀sìn ṣe yín bá a ṣe wà á tiẹ̀ ti tanú lé jẹ́bàá rè òde tí n bá ti ní sọ gbogbo ń tọ́ ṣe fún un. Pèmí ní báskàdì, pèmí ní báskàdì àtọmọ burúkú tí mo jùdí bíi jùdí sí àárẹ̀ olórí burúkú káàkiri tó yẹ pé ìdílé ó máa pàtẹ́wọ́ ní báyìí. Gbogbo ń tẹ́ ẹ ṣe ni mo mọ o. Nǹkan tí ìfẹ́ sàsìkò tí ì tó ni ẹ sunkún láìpẹ́ yìí. Very stupid sẹ̀nsẹ̀ sẹ̀nsẹ̀ ẹ̀.
Ẹlẹ́ja ẹgbẹ́ja yìí wà.
Bẹ́ẹ̀ ṣe tó kù.
Ẹ̀gbọ́n, ẹ mọ̀ mi rí, ẹ ti fún mi lówó. Tí yóò ní bàjẹ́ ẹ ní wálẹ̀ ẹ̀gbọ́n.
Yeah, tiẹ̀ náà o. That reminds me, mo bá pàdé mi sọ̀rọ̀, èyí tí mo sọ fún ẹ pé ó ní fàmì.
Okay.
Èmi àti ẹ ti sọ̀rọ̀, so ó ní kó wá ṣe manager òun.
No.
I mean, agric ló study in school, so.
It's a lie.
Why not?
It's a lie. Má sọ fún mi pé o ti bá ọ̀rẹ́ ẹ sọ̀rọ̀ kí wọ́n á ṣe manager lọ́dọ̀ òun.
Ṣé bá agric ló study in school? I see no reason why tó lè manage farming.
Ọ̀rẹ́, báwo mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Because everything you've been doing for me, mi nǹkan tí mi lè sọ.
Kò tọ́pẹ́ o ní máa làágùn jìnnà, kò tọ́pẹ́.
Wait o, wait o, wait o. Ah! Bàbá ẹ̀gún ti tẹ́wọ́ náà. Ah! Mi kò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ. Sórí at this junction, mo ní láti sọ fact. Àwọn ọ̀rẹ́ kan wà ń ta ń bẹ̀ yẹn tó jọ pé tó bá sáré lọ bá wọn pé o need help, family ẹ, o need owó kékeré kan láti fi sort family ẹ. O ní believe pé wọn ò ní fún ẹ. Okay, yeah, wọn ò ní fún ẹ. For instance, o kàn lọ bá wọn pé ẹ kàn jọ nítorí Ọlọ́run pé o need help kékeré fún àwọn ọmọ ẹ, kó kò fẹ́ fi ránjẹ sílé, pé common ₦10,000 kan fún ẹ, wàhálà wọn ò ní fún ẹ o. Yeah, àwọn mo láwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀, wọn ò ní fún ẹ. Sórí ìyẹn dá o. Tẹ bá wá dórí ibi tẹ ti fẹ́ mọtí yẹn, tẹ dé bá tẹ ti fẹ́ mọtí yẹn, wọ́n lè ná 1 million. Kò sí nǹkan tó ní rà tán. Kó o sọ pé ó fẹ́ ja, wọn fún ẹ. Kó o ló fẹ́ turkey wọn, anything. Tó bá wá ṣe tán tó fẹ́ máa lọlé, tó kàn lọ báyìí pé ọ̀rẹ́ mi, báwo dẹ̀ ni, ṣé o bínú ẹ, mo ti fẹ́ máa lọlé. Á ní kó máa lọ. Àṣọ gbàgbé ₦10,000 tó sọ pé ó nídìí yẹn? Wọ́n á kàn rẹ́rìn ni ẹ̀rìn ó fọ́ níjọ. Màá rí ẹ̀ náà, màá rí ẹ later. Bọ́ títí ẹ̀ ṣọ̀wọ́n, ó ra èní fún mi, ó ra ọ̀la, ó tún ra ọjọ́ ọ̀la, ọjọ́ iwájú fún mi. Ó bá mi wáṣẹ́, ó fún wa lọ́tí mu, like ó tún fún wa lówó. Kí ló kù, ọ̀rẹ́?
Pàdé mi, má làágùn jìnnà. Kí la wà fúnra wa fún? Sórí, kò sí nǹkan tá a wà fúnra wa fún ju ká ràn ra wa lọ́wọ́. Ó dẹ̀ mọ̀ mí, owó yìí wà ńlẹ̀, ẹ jẹ́ ká ná nínú lówó.
Ẹ a mọ̀ pé níná lówó, bọ́ àwọn kan ní wọn ò ní ṣe náà, ìwọ dẹ̀ ń ṣe.
Ó ọ̀rẹ́ mi, èmi fẹ́ sáré dé ilé àwọn Kẹ́mi.
Wait o, ṣé kìí ṣe Kẹ́mi kan náà tí mo mọ̀?
Kẹ́mi mélòó ló mọ̀? Mo ní kí n délé àwọn Kẹ́mi kí n fún change ẹ̀ ni.
Never. Kò kí ń ṣojú ayé mi ló máa lọ sọ́dọ̀ ọmọ olórí burúkú yẹn, ọmọ tí ò níran yẹn, tí wàá lọ fún lówó. Kì í ṣojú ayé mi.
Ọ̀rẹ́ mi, ṣe sùúrù.
Ẹ
Tí n bá ní mò ń lọlé àwọn Kẹ́mi tí mo fẹ́ lọ fún change ẹ̀, ó yẹ kó o mọ change tí mò ń sọ. Moreover, kò kí ń ṣe Kẹ́mi lèmi fẹ́ lọ rí o, step mother ẹ̀ ni mo fẹ́ lọ rí.
O sure? O sure pé step mother ẹ ló fẹ́ lọ rí? Jẹ́ kó jẹ́ step mother ẹ o.
Àbí mi?
Ẹ Jẹ́ kó jẹ́ step mother Ó yá náà, Ọlásùkò, a máa ríra náà.
Tí ó mọ̀ mí ni. Ọlá ló sọ̀rọ̀.
Ó kọjá pé ó ṣú o.
Ọ̀rẹ́, jọ, mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́, dákun dáríjì mi, jọ, má bínú sí mi. I'm a changed person. Jọ, mo need help ẹ ni. For a couple of days now, mi ò ríyàwó mi, mi rí àwọn ọmọ mi, ọkàn mi ò balẹ̀. Jọ, help me.
No. Báwo ló ṣe mọ̀ pé o ṣẹ̀ mí? And that aside, o ló need help me.
I need your help.
O ò rí ìyàwó àtọmọ ẹ for days. I mean, mi ò understand. Ṣé wọ́n sọ fún ẹ pé mo gbé ìyàwó àtọmọ ẹ pamọ́ ni? Àbí mo plant tracker sí wọn lára tí mo monitor movement wọn tí mo fi máa mọ whereabouts wọn? Because I'm lost.
Nǹkan tí mo ń sọ kan yẹn, mo mọ̀ pé ìyàwó mi like ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé possible kí ìyàwó mi kó pè ẹ́ pé kó sọ fún ẹ pé àwọn ń lọ bí báyìí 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 o. Ó ní mo ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀ kó help me. I need them.
Oh.
Please help me out.
Nǹkan tó ń sọ ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Okay, kí n help ẹ àbí? Ìyàwó ẹ̀ àtọmọ ò rí wọn. Well, ojú ló ń rojú ṣàánú. The only help tí mo feel pé mo lè ṣe fún ẹ ni wípé bóyá kó get a picture ìyàwó àtọmọ ẹ, kó mú lọ sí NTA and kó mú lọ sí different media houses náà wípé okay o, these people are missing, tẹ bá rí wọn o, wàá fi phone number ẹ lẹ̀ o, pé kàn pè ẹ́.
Ó ṣe ń bínú.
How?
I'm sorry, I'm a changed person.
Congratulations.
Gbogbo time yẹn ti lọ. Please, I need my family.
Okay. But mi ò mọ ibi tí family ẹ wà. I don't have them.
You can help me.
How?
I know my wife. She will always count on you. Ó máa sọ ibi tó lọ fún ẹ, please. Jọ̀ọ́.
Ah. You see, the little info I'm about to give you, I'll do it for your family and not for you. Because tí bá ní kí n fi títí ẹ judge ni, mi tiẹ̀ ní fún ẹ ní audience at all. But you know what I'll tell you? Kó make sure pé o rí sister ẹ. Tó bá rí sister ẹ, I won't say much. Just pick it up from there. Take care.
Ah, problem. Problem.
Kó lára mọ́tò, mo máa reverse. Problem.
Kókò ní wù mí jẹ lọ́sàn-án yìí. Kókó àtepo tí wọ́n rọra fi ọ̀tà ń sẹ́ báyìí lé lórí. Ìgbà tó bá yẹ kẹ́ ríran ẹ̀ ní ríran. Ẹ̀yìn. Ìgbà tẹ́ bá ti ń crave fún nǹkan tẹ́ bá ti ń crave báyìí ẹ̀ ní ríran. Tó bá yẹ wọ́n ṣe wọn ní pure water nìkan ní ń tà ládùúgbò pure water. Òwò kan náà gbogbo wọn mọ̀ ṣe. Rádaràda ṣé ń wàá tì torí kókò lọ ọjà ni? Ṣé ń tì torí kókò lọ ọjà nítorí Ọlọ́run? Orí kókó èlò tí mo fẹ́ rà. Ẹ́n? Àṣì ẹ̀wà ráwọn ọmọ elékuru náà bí ń kókò bá ṣàkọjá elékuru ó ṣàkọjá àárín àwọn ò kọjá o. Ẹ́n? Ah, ah.
What? You want me to come to your AIDS? Níwọ̀n tó ti ní AIDS? Ah, ah, ó yà ẹ́ lẹ́nu. Àtàyẹ̀ ti cast. Mọ́mì, ẹ̀yin ni mo wá rí o.
Ah, ah.
Èmi nìyẹn.
Handsome baba, Ọlá the fine boy. Má jẹ́ n pè ọ́n fine boy, ẹlẹ́dẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀.
Ọkùnrin ló ń ké sí. Ẹ máa kújọ́ mẹ́ta ṣé wà.
Ọlá, ayé mọ̀ pé yẹ̀yàn.
Ah, àbẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run.
Ìwọ náà wá yọ ọmọ gidi ni. Ọ̀rí pẹ́lú ló ní ọgbọ́ gbogbo ọ̀rọ̀ tí mo bá sọ lọ́jọ́ kìíní àná.
Àbí o, abiyamọ tòótọ́ ni yín, mo ṣe mọ̀ ní báyìí.
Àmọ́ Ọlá, mo dìsáàfù akọ́léèdì lọ́wọ́ rẹ.
Bẹ́ẹ̀ ni, ẹ deserve accolade. Torí ẹ̀ náà ló jẹ́ kémi náà wá rí yín pé.
Ọlá mi.
Ṣé orúkọ mi ló pè é sìn?
Èmi ni.
You this carrier. Ẹ wo.
Èmi ni jẹ́ èmi ni the I am that I am.
Àǹtí mi, ẹ dúró, ṣé lóòótọ́ ní pẹ́ ní HIV?
Ó dà kó rí ẹ burú àbí ẹyìn nínú HIV kọ HIV ni jẹ̀ǹgbẹ̀mú jẹ̀ǹgbẹ̀mú bẹ̀ yẹn.
Ẹ wo, ẹ má dá wọn lóhùn, àrùn kò gbóògùn ló jẹ́, let's just leave that.
Ọlá, my dear, jọ kí ni ìtumọ̀ èèmù tó lóko yẹn?
Ẹ wo, ẹ fà wọn yẹn kalẹ̀, àrùn kò gbóògùn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀sìn ẹ̀sìn dé, ẹ̀sìn, ẹ gbà mí o.
Ẹ fọkàn balẹ̀, ẹ̀yin ni mo wá rí.
Kò gbóògùn ni, ó ti kó nǹkan.
Bẹ́ẹ̀ Àní kẹ́ gbàgbé ń pa àwọn yẹn.
Kò ní pẹ́ gbèkúrú jẹ lọ́wọ́ ẹ wá.
Ṣé kí n máa lọ? Ẹ̀yin mo wá rí.
Àmọ́ ọ̀ lè lọ bá Ọlá.
Ó ní ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ lọ́jọ́ sí.
Ọlá, èké pẹ́ yẹ̀yàn, ṣé ìwọ ọlọ́lọ́kọ̀ tí mẹ́wájú wa?
Èmi lọ́lọ́run ṣe fún un.
Ká tiẹ̀ àmọ́ lọ́rọ̀ ẹrẹ, àmọ́ lọ́rọ̀ eléyìí o kò wá rẹ̀rẹ̀ àmọ́ ọ̀ ṣòwò síbi o.
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Kẹ́ ẹ tó sọ, ẹ̀yin náà mo wá. Ṣé ẹ ní account?
Mo ní bank account.
Báǹkì wo lẹ̀ ń lò?
Ó fade.
Ó fade. Oh, ẹ̀mí no pay. Ìyá àtàgán lẹ́yìn gan.
Ọládì, ṣé ọwọ́ rẹ mo fọwọ́ gbá nìsín o?
Ẹ̀yin náà rí pé iṣẹ́ Ọlọ́run ni.
Ó kí nǹkan kí ẹsẹ̀ rà ó wá ṣe mùnúmùnú bí ọwọ́ ọmọ tuntun.
Ọlọ́run ni. Ẹ bá mi pín àkáǹtì yẹn jọ.
Tó ṣe ìyẹn mọ́ lórí. Ṣùgbọ́n tó bá fún mi tẹ́líkọ́ọ̀mù rẹ, mo lè tẹ̀ lọ́pọlọ mi.
Ẹ gbà, ẹ tẹ̀ síbẹ̀.
Ẹrù fóònù àwọn òyìnbó ní o.
Kámẹ́rà mẹ́ta ni. Nǹkan lọ́run ṣe ni.
Nǹkan lọ́jọ́ ẹ. Mo dáná, mo dáná, mo dáná.
Ṣé kò sí?
Ṣé ìwọ lọ lówó tí ń bẹ́nu kọ́?
Ẹ ṣáà fẹ́ fọgbọ́n mọ ohun tó wà lákàntì mi. Èmi lọ́lọ́run ṣe fún. Bẹ́ẹ̀ ni, ẹ tẹ àkáǹtì yín síbẹ̀, màá jọ yín lójú.
Mo èyí tí ń tẹ̀.
Ẹ tẹ, ẹ tẹ.
Ire ire. Ṣùgbọ́n Ọlá, owó tó bá fún mi, mo fẹ́ jíjó gbé pọn o.
Ẹ má worry.
Owó tó fún mi tí ó mọ dẹ́rù bò sí, owó tó lè fún yàn ní hypertension.
Ṣé báyìí náà rí nǹkan tó wà ń bẹ̀? Ọlá ò ṣeré.
Bá a fi sáájì sí sí.
Bá fi sájèsì sí.
Ẹ jọ̀ọ́, ṣé orúkọ yín náà ló gbé wá?
Ó kọ ẹyẹ méjì ẹja sá, ó kọ mi náà rè náà ti fi sájèsì sí o. Kò sówó tí ń fi withdraw ndì mbẹ́ yẹn o.
Wọ́n bá yín ṣe.
Ah ah, Olasco International.
Ó ti lọ.
Ṣùgbọ́n wàá gbọ́ ọlá o, ọ̀ ní sórí ibú o, ọ̀ ní mórí ibú sọ ẹnu o, tí ẹ ò ní ta lójú lọ́sìn ni o.
Àmín.
Ṣé etí ibi tí ń dùn ọlọ́ọ̀kọ sí mi ní àbí èyí tí ń ṣiṣẹ́?
Ẹ béèrè nígbà tí mo wá last time, etí mi ń ṣiṣẹ́. In fact, méjèèjì ló ń ṣiṣẹ́ ń sìn tí mo ti ní owó.
Ẹ ẹ dàgbà náà ẹ̀yìn sọ pé ní ìsìn mo ti kọ́ mẹ́bí mi báyìí, ìwọ ni ó sì kọ́ dáa fún inú ẹbí mi.
Ah, ìtọ́ ni ná.
Sọ wá rí ìtọ́ ló kó héèmù lẹ́ẹ̀kan.
Ṣóun.
Tí ẹ ò ní ta o. Má padà débẹ̀ o.
Ah ah, kẹ́ ẹ tó sọ.
Pọ̀ sókè rajà ní dáko.
Ẹ ṣé, ẹ ṣé.
Tọ́lọ́ bá sì lè sọ pé kọ́ ọ ṣe sùúrù. Ọmọ tèmi tí ń bẹ ní àyín, ọ̀sán rẹ̀ ò ní pẹ́ pọ́n. Ọ̀sán rẹ̀ ò ní pẹ́ pọ́n. Ọlẹ́ wá já lágbàlá mi. Kì í pẹ́ yẹ̀yàn o. Ó mọ̀ ti sáré dá fọ́lá náà. Ṣé èsì sọ pé kì í ṣògbówó lọmọ ìṣe báyìí lọ́dún nígbà wo sígbà wo kì í mọ̀ tí ìjọsùn 2 lọ báyìí. Ọlọ́mọ ni Lẹ́xó ló gbé wá o. Ah, ah, àmọ́ kì mọ̀ tí ì pẹ́, àmọ́ nígbà wo sígbà wo ṣé èsè pọ́nmọ́ yìí lọ èso oògùn owó sá, àti pé àtògbò owó àtògbò òsì káwọn sí àti máa rówó ná sá, ó sá ti máa fáwa lówó. Àwọn lọ bó wá láṣẹ sógun ẹni èèmù ìbáyìí.
Yes, kí ló fẹ́? Ó sọ àdírẹ́sì nù ni. Ṣé o mọ ibi tó wọ̀ yìí ni? Ó sọ fún mi pé níjọ́ tó bá ti wá sílé mi, ó fẹ́ wá kàsíkọ́sì ni. Ṣé wàá nà mí mọ́lé ni? O ti ká àwọn ọmọ tàṣítà. Ok, o ti ní a ti ṣe one one. Mi ṣáà dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́, mi ṣáà advice ẹ, mo ti shut ẹnu mi up. O lágàn ò lè advice ẹ. Kí ló wá fẹ́?
Mo ní ìdí ẹ̀bùn ni.
Èmi? Kì í ṣayé yìí mọ́.
Ẹ má bínú.
Kí n help ẹ.
Ẹ má bínú, ẹ mo wá tọrọ Mo wá bẹ̀ yín, ẹ má bínú.
Ọdún mélòó ni mo gbà lọ́wọ́ ẹ̀? Èèwọ̀ tó yẹ pé bí wọ́n mi ṣe lóyún mi báyìí, wọ́n gbóyún ẹsẹ̀ gbẹ báyìí ni, wọ́n ń bí mi báyìí 6 months after náà bí wọn náà. Are you retarded? Òun dọ̀bálẹ̀ fún àgàn. Ṣé bó sọ fún mi pé ìṣojú mi ló ṣe bí ọmọ kìíní mo pẹran, òbí kejì mo pẹran, òbí kẹta mo pẹran, ṣebí mo foolish ni? Ó yẹ kí n mú gbogbo owó àwọn ẹran ẹ̀ kí n tọ́jú ẹ̀ jíjọ́ tí n bá bí tèmi, àbí? So kí ló wá fẹ́?
Má bínú sí mi, ṣé èṣù
Mi ò bínú, ẹ fèṣù lẹ̀ jẹ́jẹ́ lójókòó tẹ máa lọ lọ́ mú ẹ wá máa ní èṣù ìṣẹ́yìn.
Èṣù náà ló tún jẹ́ kí n.
Kí ló dé tí ò tiẹ̀ sábẹ́ típà kó parẹ́ dànù síbẹ̀ tó jọ́dọ̀ mi ló wá tiẹ̀ wá kó wá bú mi.
Ẹ ó tó bí ọjọ́ mélòó kan tí mo ti ń wáyàwó mi nísìnyí, ò bá nílé.
Sọ wá nílé mi ló ń gbé, àbí mo tọ́jú ẹ̀ sábẹ́ tí àmì ṣé wàá wọ abẹ́ bíbà?
Ní táwọn èèyàn sọ ni pé tí mo bá rí yín pé ẹ lè mọ where about wọn, mo fẹ́ ráwọn ọmọ mi ní.
Ẹ́? Àwọn ọmọ ìwọ?
Àwọn ọmọ mi.
Àwọn public toilet, àwọn tó ń lọ́jọ́ ọ̀la ló fẹ́ rí, àwọn tó ń jẹ́ nǹkan kan, ìyàwó tó nà ní tó kàkún, ṣé ìyàwó nìyẹn ṣá àbí nǹkan mi? Ah, kí ló wá ń wá wọn fún?
Ẹ jọ, ẹ dákun àti ẹ jọ, gbogbo tó bá wà, ẹ wo mi tí ẹ sọ pé kó gbà mí padà, ìwọ kí n tiẹ̀ ráwọn ọmọ.
Kò tí ẹ lè fẹ́ ni. Bẹ́ẹ̀ ni status ẹ ti change as we speak. She is in the UK. Ó wà ní United Kingdom tó ń gbádùn ara rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ alálùbáríkà tó bí, tó jẹ́ pé mi ni màá ní wọn lọ́jọ́ ọ̀la. Bẹ́ẹ̀ ni mo jogún ẹ̀ láàyè. Èmi ni mo rán wọn lọ sílùú òyìnbó, aṣàjẹmàṣẹ́ ni mi. Bẹ́ẹ̀ ni mo rán wọn kọ́ lọ sóríire ni. Oríire tó rò pé wọn lè ṣe yẹn, wọ́n á ṣe lójú ẹ̀ báyìí, wàá lájúlẹ̀ báyìí, àwọn ọmọ yẹn á dẹ̀ ṣoríire lójú ẹ̀mí ẹ̀. Ṣó ló ya wèrè lẹ́dàá ni? Máa jẹ́ kó mọ̀ pé wọn kì í sọ̀rọ̀ sẹ́ni tó jù yẹn lọ. Ajúnilọ́ lè ju ni nù, mo ti ju ẹnu báyìí, ìyá máa jẹ́ kú ni. Wọ́n bí báyìí, tí ìyàwó ẹ̀ bá máa fi padà dé báyìí, ò ní believe ẹ̀ mọ́, toró ti ń ṣiṣẹ́, àwọn ọmọ ẹ̀ náà dẹ̀ ti lọ sí school. School ọ̀fẹ́ ni lọ́hùn ní UK. Ìjọba ògbówó lọ́wọ́ wọn, secondary school ọ̀fẹ́ ní ọ̀fẹ́ ní ìgbàlà. Wọ́n ti ń kàwé, àwọn ẹtì wọ́n ti òyìnbó wọn ti fẹ́ máa change báyìí. Bẹ́ẹ̀ tó máa fi dé, wọ́n á ti ra lé síbí, máa ti make sure wọ́n ti ra lé sí Lẹ́kì. Wọ́n á ti forúkọ ẹlẹ́, wọ́n á ti blacklist ẹ lẹ́nu gate. Tó bá débẹ̀ báyìí, wọ́n á mú ẹ báyìí, wọ́n á gbé ẹ, wọ́n á ju ẹ sínú kànáà ni wàá bómi lọ.
Má ṣe bẹ́ẹ̀, má bínú sí mi, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Lọ yọjú sí wọn. Idiot. Kí n dáríjì ẹ tó fẹ́ kó HIV ràn mí ni? Yéé káríà, ok, ó fẹ́ kó ràn mí. A ti gbọ́, a ti mọ̀ bá ṣe ń yọ só, bá ṣe ń yọ gbọ́. Ṣó ló stubborn ni? Màá jẹ́ kó mọ̀ ìwọ. Mo ní kó má fọkọ mi, màá dúró tẹ̀, màá bàtì ẹ jẹ́. Ṣó ló ya wèrè lẹ́dàá ni? Tó ẹ̀ mọ́kànlá mi, Jesus, HIV, yéé, mo ti fẹ́ gbọ́ pa, yéé yéé yéé, gbé bọ́ta.
Out of my house. Máa pọlọ́pàá fún ẹ sìn. Ah! Kò spread lórùn ẹ, ó lò sí káríà. Máa pọlọ́pàá fún ẹ sìn, má bọ́ta nu lé mi. Báyìí má ròpin síbi o. Wàrí àwọn tó máa lù ẹ́ ló máa bọ́ta abẹ, wọ́n máa wọlé wá sí.